Àwọn kan ń jìyà, àwọn kan ń jọrọ̀. Ìwọ̀sí ń gorí ìwọ̀sí, bẹ́ẹ̀ ni ò rárá yé jẹ́. A ò rẹ́ni gbàlà, ọ̀la kì í yá o. Ojú ẹni máa là àrí ọ̀run, jásí kòtò jásí gegele, ṣóhun lọ́nà ògùn o, ṣóhun lọ́nà ọ̀la, kálábá mọ́ bí tá ò ti là, a ò bá gbà bẹ̀ lọ kíá, ká lè là ká ní ìsinmi. Ìyàrá o, ìyàrá o, sí gegele lọ́nà ògo lọ́nà ọ̀la, ẹ̀dá bí wọ́n sí ojú àrí tó kó tó débi tó ń lọ. Máyọ̀ mi kún o Ọlọ́run, máyọ̀ mi kún o àṣẹdá. Wọ́n ń dẹni tó ń tanù. Ìṣòro gorí ìṣòro lójoojúmọ́. Wọ́n ṣe ń bọ́ nínú ìkan, tó ń kó sínú ìkan. Àṣírí tó rọ mọ̀rọ̀ yóò tóun la ó máa mọ́ o.
Ẹ̀yin bíbú yẹ kí lọ́wọ́ gbọ́. Ìjọba ní kẹ́ máa pàṣẹ sí ọ̀nà àìtọ́, ṣùgbọ́n ẹ ti yín dín. Ẹ̀yin ṣe dúró dè mí. Ẹ máa ṣó yín pẹpẹ. Ẹ̀yin idiot. Ẹ tún débi lọ́la ẹ̀ ríran wò.
Ojú ẹni máa là àrí ọ̀run, jásí kòtò jásí gegele, ṣóhun lọ́nà ògùn o, ṣóhun lọ́nà ọ̀la, kálábá mọ́ bí tá ò ti là, a ò bá gbà bẹ̀ lọ kíá, ká lè là ká ní ìsinmi.
Wọ́n gbé wọ́n ti dáhùn gbàjà mi nù. Wọ́n ti gbé ọ̀gá mi nù. Owó lọ́wọ́, owó lọ́wọ́, owó lọ́wọ́. Kéèsì owó tí mo lọ yá. Tá bàbá mi sọ ọ́. Ayé mi o. Lady T, ṣé dáadáa ni? Kújọ́ mẹ́ta gbogbo lé ń
Èwo ni tí pẹ̀lú gbogbo ilé? Ṣé èmi àti gbogbo ilé la jọ wá síbí báyìí? Ẹjọ́ yín kọ́ ọ. Landlord tó gbélé fẹ́lẹ́ hà, ó yẹ kó mọ̀ pé wàhálà ṣẹlẹ̀. Àtìgbà tẹ́ ti wá bá mi, tẹ́ ń bẹ̀bẹ̀, tẹ́ ń rá bàbá, tẹ́ ń rá bàbà, ló yẹ kí ti wọ àkọsẹ̀jayé yín pé ṣé ẹni tí èèyàn ń yá lówó ni yín, mi mọ̀ pé ìyá rádaràda ni yín. Ẹ wo, mi ò wá bí láti wá bá yín rojọ́ o. Owó mi tó jẹ́ pé mo làágùn ṣiṣẹ́ fún òun ni mo wá gbà lọ́wọ́ yín, kẹ́ kówó mi fún mi báyìí.
á dáa fún ẹ. Mi ò kú ní fi ẹ́ ṣàwátì, ojú òde ní tì ẹ́. Mo fọlọ́run bẹ́ẹ̀ ni jọ nítorí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti tó. Èwo làdúrà? Ká ní àdúrà ni mo fẹ́. Mo mọ ibi tí mo lè ti gbàdúrà tó yẹ pé wọ́n máa gbàdúrà fún mi tó dẹ̀ máa ṣẹ mọ́ mi. Mi ò wá bá yín fàdúrà o. Owó mi ni kẹ́ kó fún mi, bí bẹ́ẹ̀ kọ́ ẹ pẹ́ lẹ́wọ̀n bí ẹ̀ bọ̀. Police station ló máa tì yín mọ́.
Ha, jọ nítorí Ọlọ́run. Mo fọlọ́run bẹ́ẹ̀, mo fi Jésù Kristi bẹ́ẹ̀, mo fànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ́ẹ̀, mo forí ìyá àti bàbá ẹ̀ bẹ́ẹ̀. Ah, torí Ọlọ́run, ibi tó wíyàn kì í ṣe légidi fọmọlúàbí. Èmi náà dẹ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀ o, èèyàn dáadáa ni mí o.
Igbá ìwà tó wà lára yín ó ti fọ́, ó ti rún jégéjégé. Àwítá ìwì ẹ̀ ń sọ ẹ mo fẹ́ lé ibẹ̀, mo fẹ́ lé ibẹ̀, mo fẹ́ lé ibẹ̀. Ṣé ìgbà tẹ́yìn máa wá sọ́dọ̀ mi tẹ́ wá yáwó, ṣé ẹ pé gbogbo àwọn yẹn? Ṣé ẹ pé wọ́n àṣẹlẹ́rìí? No, tell me. Àwítá ìwì ẹ̀ ń sọ pé ẹ mo forí ìyá ẹ, mo forí bàbá ẹ bẹ̀. Ṣé àwọn parents mi náà lẹ́ ń lanu gbàgà pé bẹ́ẹ̀ without any iota of respect? Abẹ́rẹ́ pé àwọn parents mi fi àwọn wọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe fàgbà yín wọ́lẹ̀ tó jẹ́ pé àgbà yín ti dàgbà yà. Àwọn tó máa ń pè àwọn àgbàlagbà lájẹ́ wọn ò jẹ̀bi, because irú ìwà tẹ̀bẹ̀ sí máa wù nísìn, ẹni tó bá rí mi tó rí tí mò ń fẹ́ fún báyà máa ní à ẹ máa wọ ọmọ kékeré, ẹ máa wọ bóyá ń sọ̀rọ̀ sàgbàlagbà. Bàbá òní mi ò ṣe ní sọ̀rọ̀ sí yín. Ẹ̀yin ìyá òṣì, ìyá rádaràda, ìtọ́ pé tẹ́ bá ti rí àwọn ọmọ kékeré tó dàbí pé ọwọ́ wọn jí sówó yìí, bẹ́ẹ̀ ṣe máa ba láìfù wọn jẹ́ òun lẹ́ máa wá. Tẹ́ ṣe máa sọ wọ́n di dà bí mo ṣe dà. Because ká ní pé àwọn ọmọ tí yín ẹ fọwọ́ tọ́ wọn ni, ṣé ìsìn kò yẹ kẹ́ máa fẹ̀yìntì nínú ilé yín kó jẹ́ pé àwọn ọmọ yín ló máa kówó fún yín? Ṣùgbọ́n nígbà tẹ́ ti ba láìfù àwọn ọmọ yín jẹ́, tó jẹ́ pé àjẹtẹ́ kìsáyà ẹ ti fi ba àwọn ọmọ yín jẹ́, ẹ wá fẹ́ ba láìfù tèmi náà bí ní gbà fún yín ṣẹ gbọ́.
Àǹtí mi.
Ta ló gbé ọ̀sẹ̀ ẹlẹ́nu? Ooo, wọ́n ti fi nǹkan kan ẹ, wọ́n ti ṣẹ́jú fún ẹ àbí? Tó bá yẹ pé oògùn tán lò ó ti ṣiṣẹ́ fún ẹ, Kò lè ṣiṣẹ́ fẹ́mi ṣùgbọ́n. Because ká ní pé bí mo ṣe ń ya gbogbo èèyàn lówó rẹ̀, gbogbo list òṣì tó máa ń gbé wá láti school, ṣé mo máa rán tí mo máa fún ẹ? Kíkọ́ ẹ jọ, go inside the car. Ẹ wo.
Tí èmi náà dẹ̀ ṣe yàn bẹ́ẹ̀ o.
Ẹ jọ màmá.
Tó dé ló ní ká tọ́nà wá wò ó.
Màmá, nǹkan tí mo bá yín sọ ni mo bá yín sọ. The next time I come here, mo máa lock you up. Àkóṣìbà, àkóṣìbèrò, àwọn ìyá àgbàyà, àwọn ìyá òṣì. Ẹ bá pẹ́ níbẹ̀ yẹn, máa fi mọ́tò wà yín dànù. Ẹ dúró síbẹ̀, ẹ dúró síbẹ̀. Kò sẹ́ni tó bá wú mi, máa wá mọ́tò sí ilé ẹsẹ̀ yẹn kọ́ dànù.
Owó ẹnìkan lówó ìdẹ́ ti máa dálẹ̀ o, kò ní mọ̀ pé owó òun dálẹ̀ báyìí o. Á débi tó ń lọ tán kó tó mọ̀ pé òun ti sọ owó nù. Ó máa wá padà dé bẹ̀, á bá nǹkan ẹ̀.
Iṣẹ́ ń sọ lọ màmá. Tí ẹ̀gún bá gún ni lọ́wọ́ lẹ́sẹ̀, a máa ń fìdí kalẹ̀ sí ni màmá. Ọ̀nà kọ̀nà lọ́nà lè gbà fún yín ní owó tá à ń wí yìí o. Ṣẹlẹ̀ náà mọ̀ táwọn olókè yìí kò ní bọ́sà láti wá ràn yàn lọ́wọ́ o. Ọ̀nà kọ̀nà ni ló lè gbà rí owó tá à ń sọ yìí. Ẹ lè máa lọ kẹrẹ́ òre, kò sówó kékeré níbi kankan. Tẹ́ bá rí ó lè dúró dìgbà mọ́ yín lọ́wọ́. Tẹ́ bá ti ya rówó tá à ń sọ yìí màmá, kẹ́ ya grab copy yín ni o. Tí bá tẹ́ pé mo rówó tá à ń wí, máa grab copy ni. Torí ìrànlọ́wọ́ Ọlọ́run ló ń pè. Mi ò ṣáàjalè, mi ì ṣe ṣókí tó rówó. Ìrànlọ́wọ́ mi ríre ni. Mo ríre ni o. Ọlọ́run máa fi àlùbáríkà sí lọ́pọ̀lọpọ̀ fi hàn. Òun mo sọ yẹn màmá.
Ọ̀nà kọ̀nà lọ́lọ́run lè gbà ràn yàn lọ́wọ́. Látọ̀dọ̀ Ọlọ́run wá lọ́lọ́run ti ṣoore tó pọ̀ báyìí fún mi. Ó ṣèyí fún mi, ó ṣé o bàbá dáadáa. Ibi kó máa lọ sórí níbi. Àyíkẹ́, èló lówó tó kàwé kà tán?
50,000 ni màmí.
50,000. Ìwọ ń kọ́ Ẹkúndayọ̀?
45, 46, 47, 48, 49, 50, 50,000.
50 lòun náà. Méjèèjì jọ 100, àbí?
Bẹ́ẹ̀ni.
Hello. Olówó ogbó tó ṣílẹ̀kùn fòlè. Ọlọ́run ò jọ yín. Ìwọ ò mọ̀ pé Ọlọ́run ju ẹ̀dá lọ. Iṣẹ́ Olúwa àwa má rí dì ní. Bẹ́ẹ̀ ni tó bá ti di ní àárọ̀ ọ̀la kò wá gbowó ẹ̀. Èmi oríire tèmi máa ju tiẹ̀ lọ. Ìwọ tí wò ó dá nǹkan kan mọ̀, ìwọ tó ti tàpá sọ́run ẹ̀, ó ti tàpá sọ́run ẹ̀. Ìwọ tí Ọlọ́run ò jọ lójú, tọ́lọ́run bá jọ ẹ́ lójú nígbà tọ́lọ́run ṣèyanu, wàá máa ní èmi ibo ni mo ti fẹ́ rí. Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Iṣẹ́ Olúwa ni, ẹ má tu wò rárá. Ìwọ máa bọ̀ tó bá ti di lọ́la kó wá gba owó ẹ̀. Àmọ́ wàá jẹ sọ́nàgbọ̀n ìyà lórí 45,000 ni wọ́n ń sọ̀rọ̀ sẹ́mi, ló ń bú mi tí mo ti ṣubú ẹ̀ dànù, ló ń yẹ̀yẹ́ mi ẹ́ àbí. Máa bọ̀ kó wá gba owó ẹ̀, kó wá gba 45,000, kò ní dín ₦1. Oníranù ẹgbẹgbẹ̀rún ẹ kò sí ohun tó fẹ́ dúró ṣe. Ìwọ máa bọ̀ wá jẹ́ sọ́nà nílà. Ẹgbẹ́ ti wà ń bí àti wà àtọwọ́ ẹ̀ àná jáde ń bí ni màá fi ẹ́ ṣe. Màá bẹ́ẹ̀ fà á, màá jẹ̀ bẹ́ẹ̀ wọ́, má bọ̀ kó wá gbowó ẹ̀ kó ríran wò. Èmi kéré ẹ ó dáa, kò burú. Owó tó wà lọ́wọ́ tèmi, èmi máa san owó ẹ̀, owó tó ṣẹ́kù lẹ̀ fún mi níbi tọ́lọ́run ju ẹ lọ nìyẹn. Ìwọ máa bọ̀. Ẹgbẹ́ wà ń bí, mo fi ẹ máa gara sí ẹ gan ni. Èmi ni wọ́n bá sọ̀rọ̀. Wèrè. Ẹ wò ó.
Màmí, ẹ ṣe sùúrù.
Ẹ wò ó, ẹ ṣàkójọ kó dé kó wọ́n ẹ bá mi tiẹ̀ kọ́kọ́ ka owó ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, 45,000 lówó ẹ̀, ẹ kà sẹ́gbẹ̀ẹ́ kan kí mo ti fẹ́ gara lé lórí, ẹ kọ́kọ́ kó sẹ́gbẹ̀ẹ́ kan máa nà. Ẹgbẹ́ ti wà lẹ́bi.
Ẹ̀yin, ibo lẹ ti fẹ́ rówó? Ṣọ́npẹ́tàn ajá kọ̀ọ̀kan lè mọ́mù ni. Ẹ̀yin onígbèsè rádaràda yìí tó jẹ́ pé ẹ lè bọ́nu gbèsè láíláí. Ẹ̀yin kéré, ẹ kéré nínú àwọn tó lè fẹ́ máa bùgá mi. So èmi lẹ́yìn lérí owó sí. Ooo, ó má dàbíi pé ẹ ti rí change kan. Èkúté yín ti yó tán báyìí, ó wá ń ṣekú gbẹ̀ǹdùn sọlọ́dẹ. Máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tẹ níyẹn kò tójú òṣùwọ̀n láti bo síbò. Ẹ̀yin àti ta ni? Èmi lẹ́yìn fẹ́ máa bá lérí owó. Kí nìyẹn wá kọ́ wa ò yá?
Kọ́ wa wípé owó ti wà lọ́wọ́ mi, mo lówó jàǹtìrẹrẹ kí nǹkan kan kankan sí àìsàn ló máa fi wo òun náà lásán yẹn.
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé owó tó wà lọ́wọ́ yín yẹn, àìsàn lẹ máa fi wò kú. Yes, máa jẹ́wọ́ bí mo yẹ jẹ́ fún yín.
Èlé ni wà òbílẹ̀ bá ń túlọ̀ fẹ́rẹ́. Èlé ni wà òbílẹ̀ bá ń túlọ̀ fẹ́rẹ́ o.
Ọgbọ́n sórí eléyìí nísìn, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ mọ́ ń ṣe òun, bọ́ bá ti ṣe ní alẹ́ Friday, tó ṣe Saturday, bọ́ ṣe Sunday, bọ́ bá ti dàárọ̀ Monday, wọ́n ṣàgbélé ìrura.
Ele Monday.
Ẹ bọ́ ti wà ń òun nu atakere yọ̀ọ́dún.
Washing and setting ní báyìí.
Bẹ́ẹ̀ni, wọ́n sì nu yọ wọ́ sí gbogbo ẹ̀, yọ wà reset everything padà, gbogbo tán rẹ, gbogbo ẹ̀ tí wọ́n ti fàṣọ tún fàṣọ sí òun, yọ reset everything. Sọ wá lélẹ́yìí, akérèkọ́rò step up.
Step up. Ha.
Step up ń bẹ́ mi, akérèkọ́rò step up.
Step up.
Sórí gbogbo àwọn olóṣò rẹ tó kù tẹ́jọ́ ń so olóṣò òun tó ní pé wọ́n envy rẹ òun, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí pé bọ́ọ̀ bá tún bẹ̀rẹ̀ sí lo eléyìí,
Bó ṣe kéré yìí.
ọmọ ní tó kọ́sọ́mà 50 lójúmọ́.
50, èmi nìkan lórí gbogbo kinní yìí náà.
Ìwọ ni wọ́n mọ̀ wà.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ròyìn yẹn bẹ́ẹ̀ náà ló ṣe rí. Tẹ́ pé gbogbo kinní yìí ló ń kúlé lórí. Ah, obìnrin báyìí ó máa gbó ni, ẹ má wọrí.
Àwa lẹ́lẹ́mú ìgbàlà ìrònú o. Àwa lẹ́lẹ́mú òtítọ́. Kí ló ṣe o? Àwa lẹ́lẹ́mú ìgbàlà.
Kí ló ṣẹlẹ̀ gangan? Èsè tẹ́ wá sọ lé mi dọjà, kí ló ṣe yín gangan? Ẹ dákun. Kí ló dé tẹ́ wá sọ bí di ilé oúnjẹ gáìtì?
Ọlọ́run ṣàánú wa, ibi tá a wà yìí, ó dáa ju ọ̀dọ̀ àwọn kẹ́gáìtì lọ.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nítorí pé bí nǹkan bá ń ṣèyàn, bí nǹkan bá ń ṣe, bó bá ti lè débi, gbogbo rẹ̀ ó sì bí àlọ́ kan, bẹ́ẹ̀ yóò sì bí àlọ́ kan ló fi dáa ju kẹ́gáìtì lọ.
Irọ́ ni o lọ́dọ̀ mi náà. Oríṣiríṣi àwọn nǹkan lẹ́kan mọ́ mú jáde wá sá.
Máa gbọ́ bàbá, ṣé ò sọ fún wọn ni? Bàbá ẹ̀gbọ́n mi, ṣe rí tí ọlọ́rọ̀ bá pàdé ọlọ́rọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ náà máa ń dà. Ṣé wàá rí àwọn àtẹ̀wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan yìí? Ọlọ́rọ̀ gbogbo wa, àwa pàdé lọ́dọ̀ ẹ̀yin bàbá sọ̀rọ̀sọ̀rọ̀.
Ọ̀dà kò wúrẹ̀ sí, mo dúpẹ́. I great great everybody and I fool everybody. Grateful. Ẹ bó nìkan ọ̀rẹ́ rẹ tó wá sọ̀dà,
Ó rè.
ọ̀rẹ́ rẹ tó lọ́sàìsàn rí.
Bẹ́ẹ̀ ni.
Patient mọ́ gbójú sá, kí ló ṣẹlẹ̀? Patient mọ́ gbójú sá sórí ibi tó wà yọ gbọ́dọ̀ fojú pamọ́ ní ti sọ. Bọ́ bá dẹ́tẹ̀, bọ́ bá sọ tó ṣe ọ fún wa, àwọn ó ṣe gbogbo ara rẹ̀ ọjà. Kí ló ṣe ọ?
Nǹkan tó ṣe
Bọ́ ti wà, bọ́ bá gé ọ lórí, bọ́ bá dé bí bàbá lu àgbo fún ọ, orí mi ò wù.
bá mi tí ń ṣe yìí ní tì mí lójú pọ̀. Ṣé kò sí rere tí mo lè bóbìnrin sí láyé tí máa lè gun obìnrin báyìí ń dà gọ́ọ̀.
Ọ̀ da gbogbo tọwọ́ rẹ lẹ̀, ǹdẹ sókè kí n wọ̀ tójókòó padà.
Àmọ́ tì mí lójú pọ̀.
Ìwọ lọ gungungungungun tó forí já sílì yìí. Disappointed ni ẹ lóòótọ́, because bóbìnrin bá ti rí ọkàn rẹ̀ ó ti balẹ̀ pa ipò ọmọ ló gùn báyìí, yóò sì bìlífù pé bọ́ọ̀ ti gùn ibẹ̀ náà ni yóò ti gùn, yóò wá débẹ̀, yóò wá bọ́ pé ìwọ disappointed ni ó o. Àbọ̀bọ̀ tí wá wá bí ayé rẹ ti dà, kò yọ nísìn, kò ti sóríire ńlẹ̀. Congratulations. Ọ̀rẹ́ rẹ̀ ṣàlàyé bọ́ ti jẹ́ fún ọ bá ti lówó, wọn náà mọ̀ mí, ṣàlàyé fún ọtán.
Bó ṣe jẹ́ nù.
Ẹ wọ́n mọ ẹ sọ ẹjọ́ foríkorí ká fi kùn lukùn ọtí wà ókè. Ẹ Olúwa ti dìlífà rẹ báwọn wò ó nínú Jesus Christ.
Bàbá tí wàá ń lọ nu. Wọ́n ń dúró wo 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 bọ̀dá aláǹkárá, ṣé kémi máa tàn ẹ́? Pàdí mi ni ẹ, pàdí ẹ ni mi, torí ọ̀rẹ́ ẹ ọ̀rẹ́ mi ni. Sórí bàbá tí wọ́n wò yìí, dókítà tiwa ni, olùgbàlà tiwa ni. Iye tán ní kò mú wa yẹn, ó bí tínú nǹkan tó ń ṣe ọ, tó bá ṣiṣẹ́ fún ẹ tán, gbogbo kìíní á dì báyìí.
Gbogbo òkè tó lè gùn, wàá máa gùn, ṣé wàá máa gbà sí iwájú, wàá máa gbà sí lẹ́yìn, wàá máa kóbo yá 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 yá.
Dákun, dákun, dákun. Dákun borí sí.
Èlèrè ni ìwà òbílẹ̀ bá súnà fẹ́rẹ́rẹ́ o. Èlèrè ni ìwà òbílẹ̀ bá. Ẹgbẹ́.
Dókítà, bóyá ọ̀rọ̀ mi ò yé yín, ẹ wò ó, tátàpàkò bá kúrò lọ́wọ́, ọwọ́ ti di lágbàá. Olóore wa ni mọ́mì jẹ́, aláàánú wa sì ló jẹ́ pẹ̀lú. Wọ́n ní ká rojọ́ olóore fáráyé bí a ti ń ro tìkà náà. Dókítà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mọ́mì wa kú o. Irú nature sickness wo gangan ló ṣe wọ́n?
Ṣé rí gbogbo ipa wa lórí mummy àti ìrí pàtó nǹkan tó ń ṣe wọ́n. Yes, ṣé rí gbogbo findings tí èmi àti àwọn other doctors tí a ṣe, a lè sọ pé pàtó nǹkan báyìí ló ń ṣe wọ́n.
Kò sí nǹkan kan tó ṣe mọ́mì.
Gbogbo èyí tó yẹ kó jẹ́ negative, ó jẹ́ negative. Èyí tó yẹ kó jẹ́ positive, ìyẹn náà jẹ́ positive. Yes, ìyẹn tó ń jẹ́ àrídájú pé kò sí nǹkan kan tó ṣe wọ́n gẹ́gẹ́ bí result yẹn ṣe ń sọ fún wa.
Ẹ wò dókítà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí màámi kú. Nǹkan mi wo la tún lè ṣe?
Lóòótọ́ wọ́n sick. A rí lójú pé ara wọn ń pè, wọ́n sick. But test ń jẹ́ kó yé wa pé kò sí nǹkan kan tó ṣe wọ́n.
Ah, dókítà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí màámi kú o. Ah,
Ṣẹ́rí, wọn ní kú. Ṣẹ́rí, èmi ń bá tún wò pé bí a ká refer yín sí abroad. Yes, bí a tí a bá fly wọn, tó bá torí àwọn specialist, ẹ ti understand, bí a test result tó bá tún ṣe, ó máa jẹ́ kí a lè sọ pé nǹkan báyìí pàtó ló ṣe wọ́n.
abroad. Ah, ẹ wò dókítà, ẹ jọ̀ọ́. Abroad tẹ́ ń dárúkọ yẹn, níbo lẹ fẹ́ ká ti rówó? Ọ̀dọ̀ yín bíbá ìta gbé wọn wá, ẹ̀yin náà máa dúró gbèsè tá ti jẹ́lẹ̀. Ẹ wò dókítà, abroad. Ẹ wò dókítà, ẹ jẹ́ ká gbé màámi kúrò bíbá yìí, á lọ tẹsẹ̀ lébọ̀.
Ṣẹ́rí ìtẹ̀sán yẹn, ó kò sí nǹkan tí mo lè sọ sí yẹn because sí èmi ó better kí á refer wọn. Yes, ká refer wọn kán tọ́jú wọn dáadáa níbi tí mo sọ yẹn abroad.
Ẹ wò dókítà, ẹ má ṣèyọnu, ẹ jẹ́ ká gbé wọn kúrò.
Okay. Kẹ́ tó lè gbé wọn, ẹ máa ní láti tẹ́wọ́ bọ àwọn ìwé kọ̀ọ̀kan. Ẹ máa sign àwọn document kan.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n ó better kẹ́yìn náà gbọ́ nǹkan tí bá sọ fún yín.
Ẹ ṣe ń sunkún o. Ẹ má sunkún mọ́, ẹ má sunkún, mo ti bá a sọ̀rọ̀. Ó ń gbọ́, ṣèbí yóò lòun náà. Á gbọ́ náà. Ẹ ní sùúrù ṣẹ́gbọ́n. Ẹ má sunkún mọ́ o.
Àwọn tẹ sọ pé ń bèrè mi dà.
Àwọn tó ń béèrè náà ni.
Àǹtí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin la wá bẹ́ẹ̀. Ọmọdé ló ń ṣe mọ́mì wa. Ẹlẹ́ṣẹ̀ wọn ti mẹ̀ṣẹ̀ wọn, ẹ jọ̀ọ́ ẹ má jọ pẹ́ lórí ìkúnlẹ̀ àǹtí, ẹ jọ̀ọ́.
Ah ah. Irú ọ̀rọ̀ sọ lẹ́nu wo lélẹ̀? Màmá àgbàlagbà tó dàgbà tó grandma mi lẹ́ ń sọ pé ọmọdé ń ṣe. Tẹ fi wá ń kúnlẹ̀ tẹ wá ń bẹ èmi. So èmi ọmọdé ni mo ti wá dàgbàlagbà. No now.
Calm down. Mo ṣáà ti bẹ̀ sọ̀rọ̀ nílẹ̀ kan. Calm down. Bá gbọ́ nǹkan tó fẹ́ sọ, wọ́n mọ̀ nǹkan tó ń sọ.
No, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ wọn ní láti máa kúnlẹ̀ náà. Gbogbo orú àwọn wà báyà kò sí àtisọ lẹ́nu ni.
Torí pé èsì fẹ́, ó ní ó jẹ́ kẹ́ mọ fèsì mọ́mí wa ń go through. Ṣé wọ́n sọ pé tọmọdé bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ìjì wá fún kírun.
You see pé ẹ dídì gbé àwọn èèyàn yìí wá. No, because ẹ ń sọ fún mi nísìn three things. Ẹ sọ pé ọmọdé ló ń ṣàgbàlagbà, ẹ tún kúnlẹ̀ ẹ ń bẹ̀ mí. Ẹ ń sọ pé tọmọdé bá ti mọ ẹjọ́ ẹ lẹ́bi.
Ẹ wò àǹtí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mọ́mì wa, ẹ jọ̀ọ́. Àwọn òyà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Okay, in all sincerity, mi ò mọ nǹkan kan nípa nǹkan tó ṣe mọ́ mi.
Ẹ wò mọ́mì wa láwọn àti ní àwọn ọjọ́ ní lọ́wọ́ àṣọ.
Mo ní mi ò mọ nǹkan tó ń ṣe wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dánmọ orúkọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, Ẹ stop jàre, iṣẹ́ rẹ jẹ́ lẹ́nu mi ni àbẹ́ lọ síbi kan tó sọ pé èmi ni mò ń ṣe ìyá yín ni. Mi ò like ẹ o. Ah, èmi mọ ibi tó ń rìn sí àbí èmi mọ ẹ tó ṣẹ̀ tó jẹ́ pé nǹkan tó ń ṣe, ìwà burúkú tó ń ṣe ó bá fáyà sí wọn lórí ni. Mi ò like ẹ, stop ẹ o. Kò ní jẹ́ káwọn èèyàn máa gbóhùn mi o, because báwọn èèyàn bá rí yín bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí máa kúlẹ̀ tẹ́ ń ṣe báyìí nísìnyí, wọ́n á fi pé mi lè yàn ká. Wọn ò dẹ̀ ní mọ̀ pé gbogbo irú ìwà yìí, ìwà sọni lẹ́nu, ìwà àbòsí ni.
Ẹ wò á ní kúrò bíbọ̀ ilé yìí. Ẹ wọ́n sọ pé ẹni náà ní tí wọ́n bí àní kúrò ilé yìí.
Really? Oh. You see that? Ṣé tí ń gbọ́? Ṣé tí ń gbọ́ sí ajá nìyẹn tẹ́ bá pẹ́ jù. Ẹran tútù ló máa ń jẹ sí òkú wọn yàtọ̀. Ó ti yẹ yín bẹ́ẹ̀.
Jásí kòtò, jásí gegele lọ́nà ògbó lọ́nà ọ̀la. Ẹ̀dá rí wọ́n sí ojú àrító, ó tó débi tó ń lọ. Máyọ̀ mi kún o, Ọlọ́run, máyọ̀ mi kún o, àṣẹdá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò gbà. Kódà ajá ló fi lé wa síta. Kódà ó ní kànnàkànnà ti na ọmọ ẹ̀gà, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin ẹ̀yin méjèèjì.
Èmi Lady T sọ wípé kọ́nàkọ́nà ti nà ọmọ ẹ̀gà, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjà bẹ̀rẹ̀ náà nìyẹn. Kọkùnrin tàtọ̀rì, kóbìnrin tàtọ̀rì, ká wo ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ láàrin èmi àti Lady T.
Màámi, kí lè ń sọ lẹ́nu yìí? Ìjà wo lẹ́ni tẹ́ fẹ́ jà? Ṣé ẹni tó yẹ ká wá balẹ̀ àbọ̀bà ká gbé lọ́ba kọ́ bá wa bẹ́ẹ̀ lẹ́yìn sọ pé ẹ fẹ́ bá jà? Ń dààmú gbọ́ o.
Èmi kí n lọ gbé ọba, bí mi ò lẹ́nìkan mo lọ́lọ́run. Bíbélì tèmi lèmi gbójúlé. Màá máa bẹ Ọlọ́run, màá tún máa bẹ èèyàn, Ọlọ́run má jẹ́. Bíbélì mi tí mo gbójúlé ó dúró tì mí ni. Bíbélì mi sọ fún mi wípé ẹni tó bá ti dúró tòun kò ní jogún òfo ni.
Màámi, ẹ má gbàgbé pọ́lọ̀ ló ní ká bẹ̀rù èèyàn ká tó bẹ̀rù òun o.
Èmi ò lè bẹ̀rù Lady T o, èmi ò bẹ̀rù ẹ̀. Gbogbo àrà tó bá fẹ́ dá, èmi náà ti dúró déédéé fún un.
Ẹ wò màmí, tábà lè ṣe yẹ, ẹ jẹ́ ká kúkú tẹ̀lé ìgbésẹ̀ tó wà ńlẹ̀, àbí?
Dúnà, tọ́rọ̀ ẹ bá fẹ́ yé mi bó ṣe ń sọ lọ, kémi jáde sọ̀rọ̀ ara mi ká tojú bọlé. Ọlọ́run má jẹ́ mi ì ní rí ohun tí máa fi tojú bọlé. Kò sí nǹkan kan tó ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ o, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ o. Kí n máa tojú bọlé kiri tí mo lọ́lọ́run, Ọlọ́run má jẹ́.
Màámi.
Èmi kọ́.
Màámi, nǹkan táyé sọ nìyẹn.
Kò sí nǹkan, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ jàre.
Màámi.
Ẹ̀rí kú ti wá dógún lọ. Oh my God, oh my God. Ó ti wá ń dógún pínrín lọ. Afẹ́fẹ́ kì í fẹ́ gbígbóná. Tó bá ti wá fẹ́ gbígbóná, wọ́n ti wá fẹ́fẹ́ ní iṣẹ́.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi.
Ọ̀rẹ́ mi bò ní ó mọ̀ tó jọ mẹ́ta.
Ó sì mẹ́lẹ̀ yìí.
Mo tún bá yín bí mo wà nílẹ̀ yìí, mi ò lọ. My brother.
Ó dúró re.
Òun lè jàre. Wo gbogbo nǹkan tó ń wá lọ sí Sokoto yẹn, ibi Sokoto ẹ ìbẹ̀rẹ̀ lè, ibi Sokoto ẹ tó wà rí.
Ọ̀dànù.
Ó lè ṣe é ṣe ṣá.
Bá ń já sí.
Dákun, kí ni ṣe?
Ó ní ìdákọ́lẹ̀.
Ìdákọ́lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ó ní HIV.
Ọlọ́run ò ní jẹ́.
Ó tún ní àrùn kan tí wọ́n máa ń chicken pox. Ó ní chicken pox. Ìyá rẹ̀ ò sì ní. Níbi tí gbogbo ẹ̀ ó ti tán rèé. Níbi tí gbogbo rẹ̀ ó ti tán, adakọ̀ jẹ́wọ́ kó torí òṣùpá tó rí ń lọ bá gbogbo àwọn ìràwọ̀. Bẹ́ẹ̀ ni àkúràkudà ń lọ bá àwọn ẹja nínú omi. Torí tọ́jú ara rẹ̀ tí wọ́n á mú wá báyìí, òní nọ́mbà 1 àwọn alágbo nílẹ̀ yìí tí ò sẹ́ni tó lè bá. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú ni.
Kò yé mi ọ̀rẹ́ bá ń já sí, bá ń rẹ̀ sí.
Wo sọ wá fẹ́ gbọ́. Torí àfọ̀mọ́ tó bá pọ̀ tó lóun ò fara ìkẹ́gi tí ò fara tògiri, afẹ́fẹ́ ní gbérù wọn lọ. Sórí tọ́jú ààrẹ tó ń wò yìí, òun lálá fẹ̀yìntì tiwa táwa ta àwa kan nílùú yìí ta fẹ̀yìntì. Gẹ́gẹ́ bí Jésù Kristi bó ṣe jólùgbàlà àwọn Kìrìsìtẹ́nì tí Muhammadu tó jólùgbàlà àwọn Mùsùlùmí, òun lólùgbàlà tiwa bóyì ṣe wà yìí. Wo èmi tó ń wò yìí, òun ló sọ mí dọkùnrin. Sórí tẹ́lẹ̀ ìlé takutu. So wọ́n tí mo dé bì jẹjẹyà ẹ̀yìn ọ̀rẹ́ wa tí màá ní sísọ obìnrin kè lóòrè tán ni mo fún lóyún.
Èèyàn Solomon rèé o, ìkẹfà, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún.
Mọ́kà mọ́ mọ́kà mọ́ mọ́kà mọ́ lọ́wọ́ tó sọ fún ọ, sọ́rí tó sọ fún ọ, olùgbàlà mi rè níbi tó dé ìṣòro rẹ.
Ó ya wèrè gan. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wo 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 ọ̀rẹ́, má jẹ́ parọ́ tán sórí ibi tó ń wò yìí, Ibẹ̀ la máa ń wá àwọn ọ̀dọ́ táwa nù ìlú yìí. Torí pé mo bá fẹ́ dúró tó fẹ́ dọmọkùnrin, ibi tó wà rè. Sọ́dọ̀ ibi tó ń wọ̀ yìí, mo ti kó gonorrhea bóyá bíi ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ìgbà tí mo dé bíbá yìí, lọ́wọ́ kan, wọ́n máa ń wò fún mi lọ́wọ́ kan nítorí ẹ̀ mo máa ń ṣe bó ṣe wù mí gan. Mo ti ń ṣe.
Ẹni àwí dé, ẹni àwí ti dé, ó dé o.
Ẹ dákun, sẹ́yìn pé ẹ̀ ń fẹnu ṣe promotion mi ní. Ẹ má wulẹ̀ ṣe promotion mi o, èmi ò ní di promotion yín mọ́ o. Ọlọ́run ti ṣe promotion wa sẹ́rí gbogbo àwọn nǹkan táwa ṣe ní iṣẹ́ wa, wọ́n ní nípa ìwà wọn la ó fi mọ̀ wọn, nípa ìṣe wọn òun la ó dá wọn lẹ́jọ́. Kò yẹ yín nìsín. By the work for hand is the how we judge.
Òyìnbó ìlọrun.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni kan ẹ lẹ́ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe arákùnrin?
Ọ̀rẹ́ mi ló mú mi wá bí báyìí, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni.
Ó ní ìdákọ́lẹ̀.
Wo bí wo bí wo bí mọ́ ti ju gbogbo àrùn tí bá ṣọba àwọn oníkọ̀sọ̀ sórí gbogbo àwọn tí ń bẹ́ẹ̀ bí èmi ni doctors wọn orílẹ̀-èdè sìn àrùn HIV tí ń bẹ lára rẹ̀ ó ti lọ. Bó bá gun orí igba obìnrin báyìí wọn ò lè kó nǹkan kan lára rẹ̀ mọ́. Ọ̀gbẹ́ni tó ń wò yìí kò lè ṣe nǹkan kan tẹ́lẹ̀, àwa Ọlọ́run rán sí i sóra wa, àwa ò ní ìdí àti mọ́ pariwo mọ́, Ọlọ́run ọba nìkan ní fàṣẹ sí gbogbo nǹkan. Sọ́rí bàbá ti bo àìsàn báyìí yọ pa ọ́ ni o, àmọ́ bàbá yìí lè jẹ́wọ́ bá wa àwọn òwò gbogbo tí ń ṣe ọ ẹlẹ́jẹ̀.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, bàbá tọ́jú ara ẹ ni mo béèrè.
Ṣé kò sí?
Rárá sà, mo fẹ́ rí wọn ni.
Bàbá náà rè lóògùn ọ̀fẹ́ o, ọkùnrin mẹ́ta.
Ẹ dákun, ẹ dákun, kò tí ì yé mi, ṣé pé èèyàn kan sì ń bẹ nínú ìlú ìjọ tí ì dá mọ̀? Èmi tí mo rò pé gbogbo ayé ò ti mọ̀ mí bí ẹni mọ Michael Jackson, ọ̀ tí ì dá mọ̀ báyìí.
Bàbá ó mọ̀ yín dáadáa, yín pìtẹ́ǹdì ni.
Ẹ ga, kò sí wàhálà. Ńlẹ̀ arábìnrin sweet girl bó nìkan kí ló fẹ́ gangan? Mọ́ ti ju o, sọ́rí gbogbo àwọn tí ń bẹ́ bí patient làwọn náà o, ìwọ mọ́ ti ju sọ tó bá ṣe wọ kò yọ ní gbogbo àwọn olóṣù ẹgbẹ́ rẹ tí wọ́n wáyé, èmi ni mo treat wọn, kò yọ ìwọ sọ tó bá ṣe ọ.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rí yín ní one on one ni.
Ìdíjú ọ̀fẹ́ sọ lójú àwọn patient tó kù. Ẹ dákun, ẹ dákun, ẹ má bínú, let me attend to my patient, I'm coming.
Olórí ibú ni iná ọmọ rárá. Ọkùnrin mẹ́ta káàrẹ̀ ká lóògùn ọ̀fẹ́ o.
Ẹ dákun dákun dákun, ìtumọ̀ yóò.
Àpò sọ́ọ̀pọ̀ mọ̀ pé bó ṣe wà, ó wá dọ́gbọ́n, ó wá ṣẹ́yìn ni.
Ó ti yé mi, ó ti yé mi.
Ogun ayé ìsìn ló fi ń ṣe yìí. Ó sọ̀rọ̀ ìgbà tó bá gbàgbọ́ gbogbo nǹkan bá ń ṣe.
Àlọ́ gbọ́ ìwà ẹ̀ tó bá fẹ́ gbẹ̀bí, wọ́n ń gbẹ̀bí ń bí.
Wọ́n gbà.
Wọ́n gbẹ̀bí mi.
Gbàgbé pọ́ fẹ́ ṣẹ́yún, àná ń gbẹ̀bí ń bí.
Ọlọ́mọbìnrin, ọmọ tó ṣẹlẹ̀ báyìí, gbogbo tó sọ pátápátá I understandable, mo gbọ́, ó yé mi dáadáa yékéyéké, kò yọ nísìn mo rojọ́ mọ́, kò dìgbà tá a bá gbé fasánlẹ̀ àbá ń bọ́ pẹ̀lẹ́ léèrè gbogbo tó ń ṣe ìyá yín tó sọ pátá iṣẹ́ ayé ni. Wọ́n discipline wọn gidi, wọ́n ná wọn lọ́rẹ́ ni àwọn ìyá náà ṣẹ̀, kò yọ nísìn ìyá yín ti ṣe èèyàn kan, èèyàn tí ìyá yín wá ṣẹ̀ òun ló bẹ̀rẹ̀ sí lálábàrà. Wo ayé o, irun máa lè yàn láìpẹ́ ìyá yín wọ stage two, stage two ibẹ̀ ni wọ́n ti mọ̀ pín apá lọ́tọ̀, ìtàn lọ́tọ̀, orí lọ́tọ̀, kídìnrín lọ́tọ̀, ẹ̀dọ̀ lọ́tọ̀, fùkù lọ́tọ̀, bí wọ́n ti pín ìyá yín gẹ́lẹ́wẹ̀lẹ́ nu.
Ẹ wò, ẹ jọ̀ọ́ sà, ẹ má jọ gé kíndìnrín màámi. Ẹ wò, nǹkan tó jẹ́ kí n wá bíbá ẹ bẹ́ẹ̀ ṣe máa bá wa tákò ẹ̀ tí màámi ṣe. Ẹ jọ̀ọ́,
Pàdán
ẹ jọ̀ọ́ pé kẹ́ bá wa tákò ẹ̀ nìyẹn.
kí n takò ẹni tí ń discipline ìyá yín, ọ̀dájú gan-an.
Ẹ jọ̀ọ́.
Kémi ó takò àwọn ayé, àwọn tí ìyá rẹ̀ ṣẹ̀, ṣé màmá tí ìyá rẹ̀ wá kiri tó fi lọ forí kọjá kárí wọ̀, kémi ọwọ́ bọ̀ wá takò. Ẹ̀yin ayé dákun, ọmọ fìlú yọ o, mọ fìlú yọ, mọ fìlú yọ, n ò lè takò èèyàn o, mọ kò bá mi, n ò lè rẹrù ẹlẹ́rù kí n fa tèmi lọ́wọ́ o, n ò lè takò wọn. Àwọn ìyá mi ọ̀pá kẹ́ ọ̀là kẹ́ alágogo dẹ ojúbà yín o, wò bí nǹkan kan sọ tèmi lè ṣe tí mo lè fi ẹ̀pù ẹ̀, torí pé ibi tí ìyá yín wà lọ́wọ́lọ́wọ́ báyìí ó dé ń jáfù. Ẹni bá wá sọ pé òun fẹ́ takò àwọn ayé náà ó tún dé ń jáfù. Èmi ò sì lè ṣe tí ó dé jáfù fàyè tèmi, kò yọ n tá ṣe rè ṣé orí ìyá yín òun n tá ṣe ni pé òun ó ṣe àgbo fún wọn, wọn náà sáà ríta àwọn pàgbó mọ̀ ń ta á ṣàgbo fún ìyá yín, àgbo yìí làwọn ó jẹwé lájẹgbò láwù gbogbo ẹ̀ lápapọ̀. Bí ìyá yín bá bẹ̀rẹ̀ sí í mú báyìí, yóò bẹ̀rẹ̀ sí í su, yóò su, yóò su, yóò su. Ìyá rẹ̀ ọ̀tọ̀ yọ̀tọ̀ yọ̀tọ̀ yọ̀tọ̀, ìyá rẹ̀ ó bì, yóò bì, yóò bì. Ọ̀gbọ́ ìyá rẹ̀ ó tu kíní kan ìtọ́ ni wọ́n ń pè. Sọ wá rí ẹ mọ́ bẹ̀rù nígbà tí ìyá yín bá ń su tí ń su tí ń su tí tún bí o, yóò bì bíbì, yóò tu sí su ara ẹ̀yìn ọba ìyá tí mo lè ṣe nu.
Bàbá, ara màmí á yá.
Ọlọ́bìnrin mi gbé ṣé wọ́n ráwọn èrò rẹpẹtẹ wájú ṣọ́ọ̀bù mi bí mo ti wà mọ́ láwọn àwọ́ọ̀dù ńlẹ̀, àwọ́ọ̀dù alágbo, herbalist doctors.
Ẹ ṣé sà, ẹ wò ó, tẹ́ bá fi lè ṣe yẹn fún mi. Tára màmí yá, màá máa wojúlé dójúlé báyìí, màá máa sọ fáwọn èèyàn pé kọ́mọ rárá gbó lọ́wọ́ yín.
Ìwọ náà pẹ̀lú àwọn tí ń sọ ni àwọn kan tí wọ́n ti ń kówé wa káàkiri, wọ́n ti ń ṣe propaganda wa káàkiri.
Ẹ ṣé sà,
Wá wá wá, sọ́fẹ̀ẹ́ lọ pè ní yọ̀ọ̀nà lówó ọ̀ sọ̀rọ̀ owó ọ̀sùn àṣẹ ẹ̀sìn gan sàwọn sẹ́mi mọ́ fi ṣe ayé ni ọ̀ sọ̀rọ̀ owó ń gbọ́ wá sí hàn kọ́ ọ̀fẹ́ ní mọ̀ sóògùn fún yàrá yín ni yọ ìná yín lówó ọ̀tán tẹ́ bá ti lè náwó ọ̀nà ọ̀tán ara ìyá yín ti yánu.
màá nà.
Lẹ́yìn yìí báyìí ẹ bẹ̀rẹ̀ sí hallelujah, ẹ bẹ̀rẹ̀ sí Alhamdulillah, ẹ bẹ̀rẹ̀ sí yin fáànì lọ́ba tán kò sí wàhálà ńlẹ̀ ẹlẹ́.
Tóun la ó máa mọ̀ o. Kí ló ń bẹ níbẹ̀ kò yé wa.
Ẹ̀hẹ́ nso.
Ó máa ga ó ṣe o, ó máa ṣe ó ga o.
Ṣé kò ń ṣe pé iṣẹ́ lẹ gbé fún wa àfẹ́ ṣe ẹ mọ̀ mo sọ fún pé mo ti. Olórí burúkú làwọn ọmọ tí mo gbé jẹ́ fún ṣe ọ̀dà ẹ̀ mi. Àgbà tí yàrá yàrá mọ́ mi ti kú tàbí travel ló jẹ́ kí iṣẹ́ ẹ̀ máa pẹ́ bẹ́ẹ̀. Ẹ yà mọ̀ pé owó tẹ fún mi, èmi ò kí ń náwó jẹ ní àwọn ẹ understand me. But tó bá máa fi di bí Monday, a máa parí iṣẹ́. Ẹ bá mi jọ bọ́ à jẹ bọ́.
Ṣé kò tẹ́wọ̀n aṣọ fún mi sí ni pé kí n máa parọ́ fún daddy mi?
Mo kò ń ṣe bẹ́ẹ̀ o, mo kò ń ṣe bẹ́ẹ̀. Ẹ ṣá ẹ sọ fún wọn tó máa fi di bí Monday, a máa parí iṣẹ́.
Ẹ bẹ ṣe ń ká lólu ẹ̀rìn ẹ̀yìn yàmà yàmà.
Mo àwọn òbí mo
Mo èsì ní daddy máa dé èèyàn yín sọ̀rọ̀ ní kí ni.
mọ e e àwọn olóòtú mẹ́rin a máa parí iṣẹ́ náà. Ẹ má ọ̀ ẹ bọ́.
Ẹlẹ́yin yín ti dé o.
Ẹ̀rọ àlùbọ́sà ẹsẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹlẹ́yin yín ti dé o.
Moyin.
Àríkẹ́, kí ló ṣẹlẹ̀?
Bọ́lá ṣe fẹ́ nìyẹn.
Ó dé.
Love story ni. Ọ̀rẹ́ mi láti school ni.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Àbúrò mi nìyẹn, Ẹkúndayọ̀.
Ẹ káàsán, kí ló ṣẹlẹ̀?
Mo Moyin, àmọ́ máa sọ létà báwo ni gbogbo nǹkan.
Dáadáa ni o. Má ò jọjú, mò ń bọ̀, ṣó ti gbọ́.
Èló láti bá a
Moyin.
ẹ tó dàbí ẹ̀mbẹ̀.
Gba business card mi kó pè mí, ṣó ti gbọ́.
Okay. Ó dàbọ̀.
Ẹlẹ́yin yín ti dé o.
Ẹ̀yà wá fún yín ní sẹ́fíṣẹ́ báyìí lọ. Ẹ màdà ẹ̀yìn bàbá owó tẹ́lẹ̀ mo sọ pé ẹ máa fún mi ẹ tó lọ náà.
Ẹ kó sí sọ̀hún jọ.
Ẹ máa yọ ìlọrin kẹtí yẹ kẹ màdà ẹ bá dọ́bọ̀ kà náà pé ó tó di wọ́n ẹ̀ máa parí iṣẹ́.
Owó kọ̀ ẹ lè rọ́ báńkì. Ẹ wá fàpò ya orí yìí ti gbà.
Ẹ ní fún wa lówó ẹ tó lọ. Màdà kò lè tó yẹn náà.
Ọba Dániwáyé, make a way for me where there is no way. Bẹ́ẹ̀ni, ẹ gbàdúrà kógun ayé yín kó lè ṣẹ. Ẹ fàwẹ̀ jagun, ẹ gbàdúrà sọ́lọ́run.
Condition mi.
Kí ni condition? Irú condition wo gangan ni?
Ẹ wo àǹtí Moyin, ìyá àti bàbá tó kúkú bí wa wọn ò kúkú bó ló ṣe ọmọ. Condition yìí kan náà ló sọ wá di wọ̀nbílé kí wọ́n bíà.
Bájọ́ bá kó wọn pọ̀ mọ́mọ́ ló fẹ́ máa dẹ́rù bá àwọn èèyàn. Ṣèbí báìbù wà lọ́wọ́ tẹ́lẹ̀ fi ṣẹ́gun ogun èṣù. Ìwọ ń tiẹ̀ yunifásitì tàjọ ń lọ, ṣàdédé ló dédé disappear, mi ò rí ẹ mọ́, ò parí ẹ̀.
Moyin, student tó bá rẹ́ni ràn lọ́wọ́ ló máa ń ṣàṣeyege. Ìwọ náà ṣàmọ̀ pé bá ṣe parí secondary school ní dádì wa kú. Mọ́mì wa tó dẹ̀ tún ràn wá lọ́wọ́ làwọn náà tún ṣàgbákò lẹ́nu iṣẹ́ wọn. Nǹkan tí ò jẹ́ kí n tẹ̀síwájú nìyẹn. Ibi tá à ń náwó wa sí nìyẹn, ìwọ̀nba tó rẹ́kọ̀bọ̀ táwa náà rí.
Ẹ̀yin méjèèjì ẹ wá sọ̀rọ̀ ayé dìbò bílíkì wọ̀n bìà. Àdúrà lọ́pàá ìṣẹ́gun fọ́mọ ènìyàn. Àdúrà táwọn ilé máa gbà tẹ́bí tí wọ́n fi wà òkè.
Àmì ẹ wò ó àǹtí Moyin, ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìrànlọ́wọ́ tẹ bá mọ̀ pé lè ṣe fún wa, ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́, ẹ má wò wá ràn báyìí.
It's no matter of that. Iṣẹ́ tó wà níbí báyìí, ẹ ní lè ṣe mú tí ẹ lè mí tí ẹ lè advice ní kẹ́ ṣe iṣẹ́ tó wà níbí báyìí. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ iṣẹ́ tó wà lẹ́mí ìfẹ́ kẹ́ ṣe.
A máa ṣe é. Òun Moyin, kò síṣẹ́ tá a lè ṣe. A máa ṣe é.
Ẹ jọ̀ọ́ ṣáà máa fún wa lówó, a máa ṣe ètò kọ́bọ̀ àti ẹ̀ máa jáde ń bẹ̀ fún wa.
Ṣé màá jẹ́ kọ́rẹ́ mi máa ṣọmọ ọ̀dọ́ ni? Kò speak well now.
Mo Moyin, mo fọlọ́run bẹ̀.
Oh, no, no, no.
Mo yan ọlá. Ó ṣe má yá létí lápá tó fara kó lápàlápà. Ìwọ ló sọ pá jáǹgbò. Tó bá lọ ṣe bẹ́ẹ̀ tó gé ẹ̀jẹ̀ ńkọ́? Ronú sí dáadáa o.
Ṣòro jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Àríkẹ́ kì í ṣe ọ̀tá mi o. Childhood friend mi ni. Even àjọṣe university ni, coursemate mi ni. All of a sudden mo kàn déédéé rí mọ́, I lose contact ara wa.
Ibi tí mò ń lọ gan-an nìyẹn. Ẹni tó ti pẹ́ tí wà tí ẹ̀ ti ríra. Kí ló mọ̀ tó fẹ́ wù ní wa? Ọ̀tá wà nínú ilé, ọ̀tá wà níta. Ká ṣọ́ra ṣe. Bó ṣe ń wò yẹn, ọ̀rẹ́ ojú ni o. Ìkẹ́ ọ̀yàyà lásán ló máa máa bẹ́ ẹ ṣe. Jẹ́ n sọ fún ẹ, ṣé òwe ò mọ̀ pé gbogbo nǹkan tí dáàdì bá ń ṣe fún ẹ nínú ilé yẹn, inú tí ẹ ò ní dùn?
Ṣòro kò sí kankan. Our job is to take care of the house. Kò sí kankan.
Gbọ́ tèmi o, gbọ́ tèmi o. Láńlọ́ọ̀dù tó gbélé fẹ́lẹ́hà ni o. Wàhálà ń bọ̀. Ẹlẹ́hà wọlé tán, ó tún kó gbogbo àwọn ẹmẹ̀wà ẹ̀ lẹ́yìn. Dúró náà, má bínú. Ṣé kì í ṣàbúrò ẹ̀ ni mo rí nínú ilé yín lánàá yẹn?
Àbúrò ẹ̀, ó kàn wá gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ fún mọ́mísí wọn ni. Má bọ́dà ara ẹ̀.
Èmi á sọ tèmi, ṣùgbọ́n ṣọ́ ara, ẹ ṣọ́ ara ṣe. Kí atẹ́gùn tí ò tó nǹkan kan má bàa kó gbogbo ilé yín láṣọ lọ. Bí mo ṣe ń sọ fún ẹ.
Wò ó, má worry, má tiẹ̀ bọ́dà ara ẹ̀, ojúlówó ojú ṣàánú, má worry.
Ah, no wàhálà.
Farabalẹ̀, farabalẹ̀, jẹ́ kí n tó rí ẹ̀kọ́ fún ẹ. Kò dẹ̀ máa make sure fún Olùwà máa fi ṣe prayer every time. Kò dẹ̀ máa lọ sí ṣọ́ọ̀ṣì déédéé. Ṣó ti gbọ́? Máa jọba lọ láyé mi. Máa jọba lọ láyé mi. Ọba tá kò lè rọ̀ lóyè.
Alágbára tá kò lè ṣẹ́gun ni.
Wá wá wá, kí ló bá ìsọ̀tì ẹ wá? Mò ń kọrin, ìwọ náà ń gbé orin. Ó ṣe one time tó máa kọrin tiẹ̀ lọ́tọ̀, kó compose orin ti tiẹ̀. Kí ló fà àrífín wèrè yìí náà?
Àrífín. Bọ̀ Moyin, kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Kò yé mi mọ́, àṣà níjà ti tẹ́lẹ̀.
Mi ò ráyè òṣì question tó ń béèrè yẹn lọ bí Google ló máa dá ẹ lóko tó ń sọ yẹn.
Ó dáa, má bínú, I'm so sorry.
Whatever.
Moyin.
Àǹtí mi, mo wà níbi tí mo ti ń fajá lóúnjẹ ń bẹ̀rẹ̀ ni mo gbọ́ gbogbo argument ẹ̀yin àtọ̀rẹ́ yín. Tó bá ti di pájá ti ń rí ni tó ti ń fojoojúmọ́ gbó, kò ń ṣojú lásán mọ́ o. Torí àǹtí Moyin tèmi mọ̀, wọn ò kí ń wúrú wà báyìí sí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ó kọ̀ dẹ̀kọ́ náà, ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní wùwà bó ṣe wù wọ́n sí wa. Ẹ wò ó, there is something fishing somewhere.
Á jẹ́ pé wọ́n ti ń kọ́ Moyin sí wa nìyẹn. Òun náà dẹ̀ gbà. Wò ó, jẹ́ ká fi lé wọn sílẹ̀.
Ẹ wo àǹtí mi, èmi ò bá sọ pé ká tẹ̀lé òwe Yorùbá tó sọ pé ajé níyà, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Ó bẹ́tà ká gba gbogbo ẹ̀gbin ìmúra o, ká lè bá arówó máa tọ́jú mọ́mì wa.
But Moyin ò ń ṣọ̀rẹ́ gidi. Ó lè fún wa ní wọ̀jẹ. Moyin lè pọn ọmọ ẹ̀gbọ́n kó da sọ́rọ̀ àbúrò. Wò ó, Ẹkúndayọ̀. Pẹ̀lú wọ̀ tó ń wù yìí, èmi rò pé mi lè kópo.
Máa mo ti ń bọ̀ mà.
Tó bá ṣe pé bó o ṣe ló lálàá rèé, ìfúnra lóògùn àgbà o. Pásá ò fúnra, pásá fi jáná o. Àjà ò fúnra, àjà jìn. Ọmọ ọba tí ò bá fúnra àfàìmọ̀ kó má padà wá ṣẹrú. Kó tó di pé o lè gbà á lọ́wọ́ olè tó gbé, mo fi ń kí ọ lọ.
Ẹ wo bàbá, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi tara o. Ẹ láwọn mi, ẹ jẹ́ ẹ mọ ibi tẹ́ ń lọ. Ẹ jọ̀ọ́.
Ọ̀dà náà, gbogbo wa la mọ̀ pé ẹja lè wọnú omi, omi sì lè wọnú ẹja.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀nà tómi gbà wọnú àgbọn lẹ̀dá kankan ò lè ṣàlàyé. Mo fi ń kí ọ lọ.
Àgbọ̀ ní tán lórílẹ̀. Kí ṣòkòtò aláwẹ̀ má bàa fàya lójú dì í.
Kẹ́lẹ́wọ̀n ẹ̀ má bàa bọ́ ta.
Ẹlẹ́wọ̀n rẹ̀ ò má bàa jáde. Kò gbọ́ ìkìlọ̀. Èmi èé ṣẹyẹ tí ń ké nígbà òjò tí èké ń gba ẹ̀rùn o. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ń bẹ́ lẹ́nu mi. Àṣẹ ń tẹ̀dùmarè. Gbọ́ ìkìlọ̀.
Ok, ẹ ṣeun bàbá, ẹ ṣe gan ni. A máa rí yín bá, a máa rí yín bá.
Ọ̀kàrí.
Kí ló ń wá nu yàrá mi? Ṣo fẹ́ bà kọ́kọ́rọ́ mi jẹ́ ni?
Mo ní kí n tún bẹ̀ ṣe ni.
Ǹjọ́ wo ni mo ti pè ẹ́ yí pé kó wá bá mi tún yàrá yẹn ṣe rí? Ṣé mo pè ẹ́ yí pé kó wá tún yàrá yẹn ṣe rí? Wèrè wà lórí ẹ̀ gan-an. Tabadẹ̀rẹ̀ tó ń ya wèrè nínú ilé yìí, wèrè náà la máa fi dá padà fún o. Tí bá la kọ́kọ́rọ́ ọwọ́ mi mọ́ ẹ lórí, gbogbo fáírọ̀sì orí ẹ ló máa fò lọ. Ìwọ oníranù yìí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé mo ṣílẹ̀kùn fún ẹ ní pé kó bá mi túbẹ̀ ṣe rí tó lọ yí kọ́kọ́rọ́ tó yí kọ́kọ́rọ́?
Daddy, ẹ̀ fi ilẹ̀ tí ó ti lè bá sọ̀rọ̀ ni agbo ẹ ti tọ́. Àti pé ẹ̀yin lè fa ìgbárí kí àtàbúrò ẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ ni ẹ wo rubbish tó bá wa try níbí báyìí.
Ẹ wò, a ní ká ṣiṣẹ́ wa bí iṣẹ́ náà ni.
Orí ẹ ni ò pé, àná tí yá wèrè, orí ò pé àtọ. Kó wájú mi, kó bóyá ń ṣe kúrò wájú mi. Níbo ló ń gbà? Níbo ló ń gbà?
Kó ṣì wọ́n bí wàá jẹ́ ọ̀dẹ̀ ó bó ṣe ṣe mí dìde ẹ̀. Ó kọ́ òun bá bàbà kò ní sẹ́ẹ̀sì ẹ̀ kan mọ̀dà fọ́ka.
Ilé ìsìnkì ó sì.
Ṣẹ̀rí daddy, ẹ̀yin lè kọ́ sí problem.
Ìsọ inú ẹ̀kú o, àmúmọ́ra ni.
Ẹ̀yin lè fà á. Because ẹ̀yin lè fa ìgbárí kí àtàbúrò ẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ ni ṣé wọ́n máa try rubbish tó ń try níbí.
Àìmọye ohun tó ṣẹlẹ̀ sọmọ lẹ́yìn odi tí ò ní délé rí, tí ò ní rí fẹ́ nìkan o. Ìwọ̀sí ìgbà gbogbo, ìwọ̀sí ìgbà gbogbo, ìwọ̀sí ìgbà gbogbo.
Ẹkúndayọ̀, ṣé màmí lálejò ni?
Bó ṣe yẹ mí náà lẹ́nu rèé o níwájú ilé wa.
Lájò tí ò ní wí fẹ́ nìkan, tí ò ní délé wé. Ìyá kì í ṣomi ọbẹ̀ òwe Ọlọ́run.
Màmí, níbo lẹ ti rówó?
Owó, èmi ò rówó.
Màámi, owó ló dá sílẹ̀ lẹ́nu gbogbo inú ilé yìí. Kí ló tẹ dáwó nù?
Ẹkúndayọ̀. Ẹkúndayọ̀, kò mọ̀ sí mọ́tò ń bẹ̀ bọ̀.
Bòyí nǹkan kan start mọ́tò ṣó disappear ni.
Èmi náà mọ̀.
Ọ̀ ṣẹ̀ṣẹ̀ lè gbé mọ́tò ká má mọ̀ pọ̀ gbé mọ́tò mi báyìí.
Mi tún gbúròó mọ́tò, àgbúròó mọ́tò. Ẹkúndayọ̀, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ̀yin ni máa bi léèrè náà pé kí ló máa ṣe. Èwo jẹ́ ká ṣáà tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ ló bá fún mi nígbà tó ní gbogbo ilé ìbáyìí.
Màmí.
Ọmọdé ló ń ṣe ni, àgbà kì í ṣe ni. Ìwọ ló kówó fún mi kó tó jáde láàárọ̀ yìí.
Màmí, mi ò bá yín jiyàn. 500 méjì ni mo kó fún yín. Bí kẹ́kọ̀ọ́ fún àǹtí nọ́ọ̀sì tó bá dé, báwo ni 1,000 ṣe wá jẹ́?
Ẹ wò ó, nǹkan kan ni ò tí ì yé mi o. Ṣé àlejò wọlé ọkọ̀wọ́ fún yín ẹ gbàgbé ni? Àbí èèyàn kan wọlé tó dáwó sílẹ̀?
Èmi ò lálejò kankan o, àlejò ò wọlé o. Owó tó kó fún mi òun náà ni mo ta mọ́ bí yìí o.
Màmí, 1,000 táwa rí nǹkan, báwo ló ṣe jẹ́?
Bóyá àwọn tí mo bá dájọ́ ni wọ́n kówó àjọ mi wá.
Àjọ.
Àjọ, màámi. Ẹ̀yin ìtàlẹ́jọ́ ń dájọ́. Nígbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní dájọ́? Àti pé ìgbà wo ló mú owó àjọ wá?
Àjọ, àjọ. Èmi ò mà bẹ́ẹ̀ nìkankan dájọ́.
Ẹ tún dájọ́ màámi.
Mi ì dájọ́.
Àǹtí mi, ṣé ẹ rí pé nǹkan ti ń ṣẹlẹ̀ báyìí?
Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ báyìí o.
Ẹ káàsán ma. Ẹ káàsán ma.
Nọ́ọ̀sì, ẹ káàsán, àdúpẹ́, ẹ kú ìtọ́jú wa, ẹ ṣé gan.
Ẹ rà mà. Ẹ kú jókòó. Báwo lára wọn mi? Ọlọ́run ló tọ́jú jà rẹ̀.
But àǹtí nọ́ọ̀sì, ṣé dey sure pé mọ́mí response sí treatment because bó ṣe rí yóò tẹ́ mi lọ́rùn.
Ṣé ìdípò ti yàtọ̀ ní ó ń lògùn wọn dáadáa.
Àfìgbà tí kàlùkàlù báyìí tó ń kó mi, ó ń kó mi ni, ó ń lò dáadáa. Nǹkan tó kọ̀ wá ṣẹlẹ̀ ni pé àwọn abẹ́rẹ́ wọn àtòògùn wọn tá fẹ́ kí n máa fún wọn déédéé, mo láti rí owó because àìrí owó mi ò lè rògùn àtabẹ́rẹ́ fún wọn.
Ẹ wo, tówó yẹn tiẹ̀ ní kò sí problem pẹ̀lú yẹn, kódà owó oògùn tó máa lò ní next week àti kólẹ̀. Ẹ ṣáàjọ ń dúró lẹ má jẹ́ kó sú yín.
Ìdínà lábẹ́rẹ́ ní kára aláìsàn ti yá kábíkú tí wọ́n máa sọ ológun tàbá dèkè pẹ̀lú ògo lára ọmọ ẹ ṣé ìpò ti yàtọ̀ ni.
Àǹtí, Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ ṣé gan, ẹ kú àdúró tì wá.
Ọlọ́run So mọ́mì, ẹ wá wò dára pẹ̀lẹ́ mà.
Bó pẹ́ títí bẹ́ẹ̀ bá wà òkun o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Bó pẹ́ títí ìmọ́lẹ̀ àtàn o.
Ṣé ẹ̀rí kó ti yàtọ̀ ní ẹ̀rí wọn? Ẹ pẹ̀lẹ́ mà.
Bó pẹ́ títí bẹ́ẹ̀ bá ń jìyà o.
Ẹ kú àmójúbà, ẹ kú ara yá.
Seriously, this is wow.
Lọ́jọ́ kan lọ́jọ́ kan adùn ń bọ̀ o.
This is wow.
Bọ̀dá mi, ẹ káàbọ̀, ẹ kú mi.
Bẹ́ẹ̀
G-boy.
Ah ah, how are you? Ah ah.
It's been a while. Oh, G-boy.
Ẹ máa wà àbúrò mi. Ah ah.
Ojú èrè.
Ẹ wà àbúrò mi bó ṣe wá tóbi. Ẹ jọ, báwo lẹ fẹ́ dá àbúrò mọ̀ náà méjèèjì?
Oh. Nǹkan tó ń jẹ́ ìwọ́gò ò jẹ́ lọ́hùn.
Ah, I can see. Ṣàlàfíà ni mo bá yín.
I'm good, I'm good.
Mommy, like seriously, I'm in love with this house.
Beauty, kí ló wá tí rí?
Daddy really tried.
Kí ló tí rí? Tó bá tún wá rí ìtìrí nǹkan, ẹ̀ ó máa.
Eh. Wow. I can't wait to go inside.
Ẹ káàbọ̀,
I cannot wait.
Wọ́n jìyà àwọn kan ń jọrọ̀.
ẹ kú àmójúbà.
Ìwọ̀sí ń gorí ìwọ̀sí, bẹ́ẹ̀ ni ò rárá yé jẹ́. A ò rẹ́ni bàlá, ọ̀la kì í yá o. Ojú ẹni máa là àrí ọ̀nù, jásí kòtò jásí gegele. Ṣóhun lọ́nà ògùn o, ṣóhun lọ́nà ọ̀la. Kálábá mọ bí tá ò ti là, a ò bá gbà bẹ́ẹ̀ lọ kíá. Ká lè là ká ní ìsinmi.
Ìfẹ́ ẹyẹlé, ìfẹ́ àwòdì.
Ìyàrá o, ìyàrá o, ìyàrá.
Ká fi ìṣe ẹyẹ díwọ̀n ìfẹ́ wò. Ìfẹ́ ẹyẹlé ni ká mú ni àbí tàwòdì? Ẹyẹlé jí nínú igbó. Tòun tọkọ ẹ̀ ń kọrin ìfẹ́ kíra wọn. Wọ́n ń fìyẹ́ lùyẹ́. Wọ́n ń ṣòjòjò ìfẹ́. Báwòdì bá jí nínú igbó, wọ́n ń lòfẹ́ ìyọra ẹni lójú jẹ. Bẹ́yẹlé bá ń sunkún, tòun táyà ẹ̀ ni. Bẹ́ẹ̀ bẹ́yẹlé bá ń ṣòjòjò, ọkọ ẹ̀ ò ní gbẹ̀yìn níbẹ̀. Bí ìtàwòdì kọ́ rárá. Báwòdì ń jẹun, kì í fàyà jẹ. Ká jẹni ká fẹ́ni tán, òun nìfẹ́ àwòdì. Ṣé ìfẹ́ ẹyẹlé ni ká mú ni àbí tàwòdì?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni ìtumọ̀ gbogbo àlọ́ ẹ̀ yìí? Àti pé kí ló kọ́ wa o?
Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní sá.
Joshua lè continue.
Bẹ́yẹlé akọ tó bá ṣe abo, wọ́n máa ń forí jìra wọn. Bẹ́ẹ̀ tábo bá ṣe akọ, tó bá ti fìyẹ́ lùyẹ́, ó ti tán nìyẹn. Àmọ́ bí ìtàwòdì kọ́, tíjà bá wà láàrin wọn, bí ikọ́ ránra wọn lọ sọ́run alákejì ló máa ń ṣe wọ́n.
Jọ kí wá ní gbogbo ìtumọ̀ àṣàmọ̀ ẹ̀ yìí o, àti pé kí ló kọ́ wa gangan?
Ẹ wò ó, gbogbo òwe yìí kò yé mi náà, mo fẹ́ kẹ́ bá mi tú.
Èmi kọ́ ni màá bá ètò ẹni tó bá sóyìnbó nílé àná. Òun náà ló máa sọ túmọ̀ ẹ̀. So ìwọ tí o pa tó sọ́nà ni kò tún.
Ó dáná, pẹ̀tẹ̀pẹ́tẹ̀ lòwe mi, ẹni tó bá tabà kó má fi ṣèbínú o. Uncle Jíbọ́lá, mo gbọ́ nípa ọ̀rọ̀ ẹ̀yin àtàǹtí Oyin. Ẹ ṣe dáríjì wọ́n kẹ́ dájọ́ ìgbéyàwó sọ́nà.
Èyí tó tiẹ̀ fi bàjẹ́ lọ́jọ́ ìgbéyàwó, ọjọ́ ìgbéyàwó kọ́, ọjọ́ ìtúnṣu jẹ ni. Anyway, kò really sí nǹkan kan tó serious láàrin mi àti Oyin tẹ́lẹ̀. Àti pé Ọlọ́run tiẹ̀ ti wá pèsè ìyàwó tèmi fẹ́mi.
Àbí nítorí pé wọ́n ní wọn ò wá kí yín látìgbà tẹ́ ti dé Lẹ ṣe ń bínú sí wọn. Èmi gbọ́ pé wọ́n ní daddy wọn ni ò jẹ́ kó ráyè. Ẹ dáríjì wọn.
Àtọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé mo ti ní ìyàwó tèmi.
Ìyàwó tábàlẹ́ni náà, ẹ jẹ́ kí n mọ̀.
Mo fẹ́ mọ ìyàwó mi. O lójú inú ni anyway. Tí o bá ní ojú inú, ó yẹ kó mọ ìyàwó mi. But very soon, màá jẹ́ kó mọ ìyàwó mi.
Really?
Sure. Do you care for this?
No. Ẹ ṣe sá.
Are you sure?
Ìfẹ́ ayé yìí ga o.
Okay, fine.
Ibi ọ̀rọ̀ ìfẹ́ báyà sí.
Baby, try not to understand nǹkan tí mi ń sọ. Kò yẹ. For how long la fẹ́ máa ṣe yọ́wá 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 things? Igi téèyàn bá ń yọ ọbẹ̀ ló máa ń wó pààyàn báwọn Yorùbá ṣe máa ń sọ. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní dad mi, èmi ni mo ní mọ́mísì mi. Wọn ò ní choice, nǹkan tí mo bá fẹ́ ló máa bá mi fẹ́. Come on. Jẹ́ ká jó ń gbangba jàre bí àṣà ṣe máa ń jó. Yes. Jẹ́ ká jẹ́ kó mọ̀, kò sígbà tán ní mọ̀. Yes. All right, I love you, darling. Talk to you later, okay?
I go love o. Bọ̀dá mi, ẹ dẹ̀ wá drop call yẹn. Ẹ báyìí kí n bá àǹtí Oyin sọ̀rọ̀ náà náà. Kò dáa.
Ṣé mo sọ fún ẹ pé mò ń fẹ́ Oyin ni?
Irọ́ ni o. Ẹ má sọ fún mi pé best friend lásán lẹ́yìn méjì ṣe o.
Ṣé mo introduce ẹ sí as my girlfriend tí mo ń date?
So nǹkan tí wọ́n sọ fún mi sí pé kò sí kankan láàárín ẹ̀yin méjì lẹ́ wá ń sọ fún mi báyìí.
Hi, baby. Mi ò tí ì bẹ sọ̀rọ̀ tán náà. Mi ò tí ì bẹ sọ̀rọ̀ tán tẹ́lẹ̀.
Ọkùnrin máa ga o. So wọ́n ti sáré yọ owó àǹtí Oyin kúrò nìyẹn. Ṣé báyìí ṣe rí nìyẹn? Ẹ̀ẹ́.
Àmín. Àmín. Àmín Ọlọ́run.
Mami, mami, ẹ pẹ̀lẹ́, oúnjẹ ò ní pẹ́ jiná mọ́.
Gbogbo ẹ̀ ló fi jíṣẹ́. Ó jíṣẹ́ fún mi, ó ṣé mo dúpẹ́. Ò ní dààmú. Owó ẹ̀ ò ní tán. Iyì ẹ̀ ò ní parẹ́. Ọ̀nà kì í dí mọ́dò kó má ṣàn. Wàá máa rí tiẹ̀ ṣe lágbára Ọlọ́run. Ọ̀nà ò ní dí mọ́ ẹ. Ó ṣé mo dúpẹ́ o. Ó ṣé.
Màmí, báwo wà ní báwo wà lára yín báyìí?
Kò yàtọ̀. Ńṣe ló tún pọ̀ sí i.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé first thing tomorrow morning, màá ní kí dókítà mi kó wá check yín.
Kò burú. Bá dúpẹ́ o. Mo mọ gbogbo oore tó ń ṣe, mo mọ rírì oore ẹ o. Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san rẹ̀. Ìwọ náà ò ní fi irú ẹ̀ gbà, ò ní ṣàìsàn lágbára Ọlọ́run. Ó ṣé. Dúró kó bá ìyàwó ẹ sọ̀rọ̀.
My boo boo. I'm fine. Fine o, ìwọ náà kọ́.
So ìgbà wo ló fẹ́ wálé báyìí?
Tó bá dàárọ̀ la máa wá.
What the fuck are you saying? I've missed you now. I want you home tonight.
Àwọn mọ̀ pé ara mọ́mí ò yá, mi ò dẹ̀ lè fi wọ́n lẹ́bẹ̀ẹ́ yẹn, máa wá lọ́la.
I told the fàbúrò ẹ̀ lẹ́tì wọn tó bá dẹ̀ dàrú làwọn má bọ̀ láyé náà.
Okay, mo ti gbọ́. Love you too. Oh, Dìbọ́lá.
I go love o. Àǹtí mi, nǹkan tèmi máa ń rò yàtọ̀ sí nǹkan tẹ́ ń rò. Ṣẹ́yìn ò rí i pé Uncle Jíbọ́lá handsome gan ṣá? Ọkùnrin tó bá ti handsome bẹ́ẹ̀ yẹ máa ní ṣe náà. Bí ò toast obìnrin, obìnrin á toast ẹ̀.
Wo Ẹkúndayọ̀. Kò kí ń ṣe Jíbọ́lá tèmi. Wo kó hùn kí obìnrin pọ̀ tó láyé, ọkọ mi kò lè wojú obìnrin mi. Gbàgbé lórí yẹn.
Ẹ ṣọ́.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́, oúnjẹ ò ní pẹ́ jiná mọ́.
Ẹ tètè lọ kitchen bí tí ń pè mí gan.
Hello ma. Mo wà pa ma. Ẹ̀yin náà ńkọ́? Mo ní ṣé wọ́n kó àwọn kan yẹn jíṣẹ́ fún yín?
Bẹ́ẹ̀ ni o kò jíṣẹ́ ọkọ mi. Wàá ṣoríire.
Ó tọ́pẹ́.
Olókun àbùkù lọ́lọ́ta lọ́wọ́ máa bùkún ẹ̀.
Àmì Ọlọ́run ọba wa.
Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí.
Àmì Ọlọ́run ọba. Àmì. Báwo dẹ̀ wá lára yín báyìí sìn?
Mo tí ó òkè dẹ́ẹ̀dẹ́ bọ́ ó tún dàbí pé inú ti rọra ń rẹ̀ mí díẹ̀.
Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́. Nǹkan tí màá ṣe lélẹ̀, màá try láti pe doctor. So màá bá yín ṣàlàyé fún wọn ṣáà kí ní kí wọ́n yọjú sí yín.
Ok, ó ṣe gan ọkọ mi.
All right ma.
Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀.
Àmì Ọlọ́run.
Wàá ṣoríire.
Àmì ma.
Alágbàá.
Àmì ma.
Ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ bí jẹ́ gbé fò fún un.
Okay. Baby.
Baby boo.
Darling, how are you? So when are you coming home?
Owó tó bá dára la máa wá.
Come on. Àárọ̀ la báwo. Start coming now, like now. I need to see you now, baby.
You got to understand me. Àmọ́ mi ò yà ọ́ mo ní láti wà pẹ̀lú wọn.
I understand, but you need to understand me as well. I'm missing you here. Why didn't you ká ẹ dúró ti mommy? Start coming now. Come on. Àárọ̀ láti pẹ́ jù.
Okay, ma, I'll call you back. Love you.
Wo, ayọ̀ ló pa ọmọ ọlọ́pàá tó ní bàbá òun níbọn lé. Ìbọn yẹn gan-an ló fi parẹ́. Bíyàn bá jẹ́ ọmọ olówó, kò ní kéèyàn gọ̀ ọ́. I'm sorry to say. Ẹgbẹ́ yìí ló ń gba àgọ̀ mọ́ra. Sórí ní ọgbọ́n ti tèmi o, ṣo fẹ́ gbọ́? Gbogbo nǹkan tó ní ẹ̀gbọ́n ẹ̀ rà yẹn, Àríkẹ́ ló máa rà fún.
Ó jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kí ẹ̀gbọ́n mi náwó fún ajínàṣẹ́ ìyàwó tó ń jẹun ajígbọ̀n ni.
Ìwọ ló fẹ́ kó rí bẹ́ẹ̀. Tí èèyàn ò bá rọ́jú ṣe gbẹ́nàgbẹ́nà, ó yẹ kó rọ́jú ṣe gbẹ́nugbẹ́nu. Kó tó wá di pé ẹlẹ́dẹ̀ máa gbé ọ̀dọ́ àgùntàn, ó yẹ kó o pariwo kí gbogbo ilé jí o.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, màá jẹ́ kó mọ̀ ẹ́ pé èèyàn kì í dánwó ẹ̀wò lódò kó ló ẹ wá gbé lọ.
Now you are talking. Ó ṣe ń sọ nǹkan tí mo fẹ́ gbọ́ ni. Let's go.
Ẹ àdàbà wọn pògèdè bẹ ní pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé tèmi kúkú gbọ́, mo kàn ń tiri ni. Yes now. Ibi gẹ́rẹ́jẹ́ là ń gbágbá ẹ àbóòrí tí gbogbo wọn sá sẹ́yìn kankan, wọ́n wá sọ gbogbo adi afọ́jú. Wo báwo ń tiẹ̀, ibi ìlà máa wà tí gbogbo wọn máa kọ́rọ̀ ara wọn wá bá wa. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́ ni bàbá náà ló máa parí ẹ̀. Fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀. Ṣebí ibi la máa wà, wọ́n máa kọ́rọ̀ ara wọn wá, wọ́n ń bọ̀. Ẹ ilé làpò tí tèmi máa jókòó dèdì. Má worry, èmi ò ní problem. Ah, mi ò ní problem o. Oh yes, mi ò ní problem. Ah, wo ọ̀rọ̀ títí wọn yẹn kékeré ni. Báwo la ṣe máa ríra jàre?
Baby, how are you?
I'm fine. Ṣé dáadáa tí mọ́mí ti sùn ni?
Of course, wọ́n ti sùn náà kí n tó máa bọ̀. And torí tí ẹ̀dẹ̀ ni mo ṣe ṣàìsàn, torí mo fẹ́ kí everybody ti sùn kí n tó wọlé wá, torí mo kò máa bẹ̀rù.
Ẹ̀rù ń bà mí o.
Baby, come on. Ẹ̀rù ní láti báyìí náà. Are you not happy to see me?
I'm happy.
Are you sure you're happy?
Yes.
Okay, come on, let's do it. Stop. Come on, don't say no. Eh? Má fi ìyà ọ̀nà méjì jẹ mí o, ṣé mo kí mo ṣàìsàn torí tí ni? Let me give it to you now.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára
Let's do it. Hmm? Let's do it. I'm sure you can't wait to have it.
ìfẹ́ ayé ga
Come on, stop. Just give me. Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ tó máa bá rọ̀ ń bẹ̀?
ibi ọ̀rọ̀ ìfẹ́ báyà sí.
Ok, mo ti wá rí i pé o fẹ́ bá olóko wa débi egbò.
Kò sẹ́ni lè dá dúró.
Obìnrin lọmọ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìfẹ́ mi tuntun dẹni.
Ibi ọ̀rọ̀ ìfẹ́ báyà sí o.
Òun ni iyọ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kò sẹ́ni lè dá dúró.
Òun ni ìdùnnú mi.
Òun ni òjìjí mi, òun ni ìmọ́lẹ̀ mi. In fact, mo máa ń pè ní ayé mi nígbà mi. Ah, ó rẹwà o. Ó dẹ̀ tún wá níwá pẹ̀lú. Báwo rí wàá mọ̀ very soon. Ah, àti ní plan fún wedding for now, no wedding care. Yeah, but of course, ìyẹn náà máa ṣẹlẹ̀, but ṣísẹ̀ntẹ̀lé la máa máa ṣe.
Ìfẹ́ lágbára.
So kí ló máa ṣẹlẹ̀? Jẹ́ ká jáde ní weekend now. Àtìgbà tí n ti dé sí Nàìjíríà, ẹnu ẹnu ló kàn máa fi ń sọ a máa jáde, a máa jáde. Ṣé ìwọ nìkan ló busy jù láfíríkà ni?
Ìgà
Iṣẹ́ téèyàn bá ń ṣe tí ò jáyé sí kò máa sọ̀rọ̀ ń bẹ̀.
ibi ọ̀rọ̀ ìfẹ́ báyà sí.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni lè dá dúró.
All right, all right.
Ibi ọ̀rọ̀ ìfẹ́ báyà sí o.
Ẹ wò, àǹtí mi, èmi ò ní ọwọ́ sí pé kẹ́ ṣe oyún o. Mi ò ní ọwọ́ sí rárá rárá ni. Nígbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ ní oyún, kí ló tẹ̀ protect ara yín? Tí abuké bá rí arọ, ó máa yan Ọlọ́run lógo o. Ní oyún tí olówó ń wá. Èmi àti ẹ̀ gbàdúrà pé kóun ní oyún láàárọ̀ kó bàjẹ́ lálẹ́. Òun ni Ọlọ́run wá ṣe fún yín lẹ́ẹ̀tún wá fẹ́ moore. Ẹ má hùwà bí aláìmoore o. Ẹ wò ó, àdúrà tèmi ṣáà máa gbà ní wípé bí Ọlọ́run ṣe fi rọ ọ̀gẹ̀dẹ̀ lọ́rùn tí ò ní lára, Ọlọ́run ò ní bá mi fi ní yín lára.
Ẹkúndayọ̀, tèmi ni òye ẹ̀. Ìyá ń ronú, ọmọ ẹ̀ ń rokà. Àáké kan ò lè dá gígé, bẹ́ẹ̀ ọ̀làlà kan ò lè dá gìlà. Kò sí nǹkan tẹ́dà fẹ́ ṣe láyé yìí tọ́lọ́run ò bá yọ̀ǹda, kò sí nǹkan tó fẹ́ ṣe. Mi ò lè dóyún gbé kí n tún dọ́mọ tọ́.
Kí ni kò tẹ̀ mean? Ṣé ẹ sọ fún ọkọ yín pé ẹ lóyún, ọ̀nà àwọn ò gbà ni? Àbóhùn ló sọ fún yín wípé kẹ́ lọ ṣẹ́ oyún?
Èmi ò lè sọ ọ́. Wò Ẹkúndayọ̀, màá yà fi ọ̀rọ̀ yìí ṣe bòńkẹ́lẹ́ ni tẹ́dà Ọlọ́run kankan ò ní mọ̀ sí i. Ẹ
Ọ̀rọ̀ tó bá jáṣìírí lẹ̀ ní sọ síta, mo ti mọ̀ sí i. Èmi tẹ́tí wá sọ fún yín nǹkan. Ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ kẹ̀dẹ̀ Ọlọ́run mọ̀ sí, ó máa wà ń kún ara yín ni. Iṣẹ́ Ọlọ́run máa ní. Bó pẹ́ bóyá á tayọ̀. Ìyàwó là ń yọ́ fẹ́, à ń yọmọ bí. Má ṣe lóògùn máa mọ́ o.
tó bá fi lè mọ̀, màá na pápá bora ni.
Wàá ná pápá bora báwo? Láì sọmọ pápá. Sọ fún mi, kí ni reason tó ṣe fẹ́ na pápá bora náà?
Èmi ò fẹ́ wàhálà o.
O ò fẹ́ wàhálà ló ti fẹ́ ṣe ní pápá pé kó wá na pápá bora láì sọ nǹkan kan fún mi.
Ah, mọ́mí àti dádì ò máa gbọ́dọ̀ gbọ́.
Ṣé tó bá lóyún sìn, ṣé ẹ̀ṣẹ̀ nípa olóyún ni? Àbí èmi tí olóyún fún, ṣé mo sọ fún ẹ pé mi ò ní gbà ni?
Èmi ò lè stand there o. Èmi ò fẹ́ wàhálà fúnra mi. Mọ́mí àti dádì ò gbọ́dọ̀ gbọ́.
Mọ́mí àti dáàdì tó ń sọ̀rọ̀ nípa ìṣọ́ wọn ti pé òbí mi ni wọ́n ṣá. So anything tí mo bá fẹ́, òun náà ló máa padà bá mi fẹ́. Kí ni reason tí tó ṣe fẹ́ hurt mi? Jọ, kí ni mo fi deserve irú nǹkan báyìí? Because tó bá sá lọ sí, ibo ló fẹ́ kí n fojú sí? Ṣé o mọ̀ pé ara mi ò ní balẹ̀ ní máma wá ẹni now? You don't have to do this to me, please. Èmi tí mo fún ẹ lóyún, mo sọ fún ẹ pé mi ò ní gbà náà. Agbára mi gbé, ìwọ má worry, fi everything lẹ̀ fún mi. Fún àrídájú kò lè mọ̀ pé I am fully ready. Màá lọ introduce ẹ sí mọ́mí officially láàárọ̀ ọ̀la. Màá dẹ̀ jẹ́ kó mọ̀ pé mi mo fún ẹ lóyún.
Èmi ò fẹ́ yẹn o. Mi ò fẹ́ wàhálà o. Mi ò ṣe yẹn o.
Baby, baby, mo like tó ṣe ń ṣe yìí o. Mo like tó ṣe ń ṣe, kò sí wàhálà kankan bí kankan náà. Come on. Come on, baby, come on. Kò sí wàhálà kankan bí kankan.
Hello. Tí ẹ bá bá fọṣọ tán, ṣe wọ́n adáṣọ padà fúláṣọ ni? Novel mi tó yá, níbo ló fi sí? Má ever bèrè sí question lọ́wọ́ mi, inú yàrá ẹ̀ ni mo wà. Novel mi dà? But láyé ẹ̀, má yẹ kíkọ́ dé mi àti ẹ̀ pọ̀ mọ́. What? Kí lélẹ̀? Daddy! Daddy! Mommy!
Má bínú, níbo lo wà? Check àwọn ìwé tó wà lórí tébù yẹn, ó máa wà ńbẹ̀. Má bínú.
Ìsọ inú ẹ̀kú o, àmúmọ́ra ni. Àìmọye ohun tó ń ṣẹlẹ̀ sọmọ lẹ́yìn odi tí ò ní délé rí.
My dear, ibo ni ilé ayé mi lọ? Má ṣáájú mi láti ń gbọ́ rí tẹ́lẹ̀. Èwo tó ní má kẹ́yìn mi? Ọ̀gá o, Ọlọ́run ṣàjẹ́ kọ́ ọmọ rere gbẹ̀yìn gbogbo wa.
Àmì o Ọlọ́run. Nígbà tó ní pleasure ń bínú ẹlẹ́sẹ̀, tẹ́ni tó láṣọ tó ń bínú alákìísà, tẹ́ni tó ń jẹran tó tún bínú ẹni tó ń jẹgùn, àfi k'Ọlọ́run ṣàánú wa.
Nǹkan kan tó dé mi lójú ni wípé èèyàn ò lè pa kádàrá dà. Ibi tó rí bá níyàn máa dé, ó di dandan kéèyàn débẹ̀. Èèyàn lè pa kádàrá dà, ó kàn lè pẹ́, but á débẹ̀.
Daddy! Daddy! Mommy! Ẹ wò.
Mo yin, why are you screaming?
Ẹ wò Àríkẹ́ ló ní.
Ariwo ẹ̀ ti pọ̀ jù, kí ló dé?
Kí ló máa ń ṣèwọ náà? Ṣé a kọjá bí ta jókòó sí yìí ni? Láti òkè la ti ń gbọ́ dádì mọ́mì, dádì mọ́mì. Ṣé wò lè ṣe kó má pariwo ni?
Ẹ wò ló dájí Àríkẹ́ ló ní tẹ̀sí Àríkẹ́ ni.
Ó ti tó.
Daddy, ẹ wò ló ṣe.
Gbogbo nǹkan tiẹ̀ wùrùwùrùwùrù, èwo láriwo gan.
Ẹ wò kó tó wà gbé daddy tẹ̀sí wò.
A máa wò ó, a máa wò ó. Gbà tó wá jáde kẹ́ńkọ́. Gbà tó jáde kẹ́ńkọ́.
Daddy, ẹ kà á.
Kí wọ́n kọ sí.
Àríkẹ́, Àríkẹ́ lóyún. Kí ni ọjọ́ orí ẹ̀ tó ń lóyún? Mo bè kí lọ́jọ́ orí Àríkẹ́ tó ń lóyún.
Ṣáàrìkẹ́ wa jọmọdé ni, ẹ̀dẹ̀ wa ní kí ni èjì ẹ̀, ṣáàrìkẹ́ yẹn yọ ṣọmọdé, ṣé kò lè lóyún ni?
A ò dẹ̀ sọ pé ṣàríkẹ́ wá jọmọdé, ṣé kì í ṣọmọdé ni? Kírú Àríkẹ́ yẹn máa lóyún mọ́ wa lára nù lé yìí. Ibo láyé dorí kọ gan? Kí ló ń.
Èmi wá mú kọ́kọ́kọ́kọ́kọ́ pàríkẹ́ lóyún àìkẹ́ ìjọ, kí ni títì ẹ̀ ń bẹ̀?
Mọ́mì, ìjọ wo lọ bí Àríkẹ́ kò tó ń wò fúnra ẹ̀ wá lóyún? Ọmọ tó wò làríkẹ́.
Ìjọ ò lọ bá Àríkẹ́, ṣó jọmọ kékeré ni? Ẹ gbọ́dọ̀ mi ṣèwádìí ẹlẹ́rù títì ẹ̀, kí ni títì ẹ̀ ń bẹ̀? Ṣé wọn ló ní tiẹ̀ lára ni? Tó wá mú kankankankan Àríkẹ́ lóyún.
My dear, my dear, my dear, bàbá ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe kì í ṣọmọdé. Ṣé ìyẹn ló wá ní kó máa tọ́ spíẹ̀ mọ́ nílé fún mi? Ẹ iṣẹ́ wo ló ní lọ́wọ́ gan-an tọmọ bá wálẹ̀? Ẹ anyway. Ẹni tó gbalé kan tí ò tó, Ọ̀sán kan òru kan ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń fò lọ bí ẹyẹ. Ẹ mo bá yín bò, èmi bá yín bò, no problem. Ẹ ti gbọ́.
Ah, mo yí. Ah, Eke is my hobby.
Mo sọ ọ́, mo ní kẹ́ ẹ fura. Bí èèyàn burẹ́wà títí tó ju èmàdù lọ, tó tún wá nímú tó dàbí takíká, ó di dandan máa pàdé oní títí ẹ̀. Ẹni tẹ wá lẹ́ẹ̀fẹ́ kó tepo sáàlà yín, òun ló padà fi léyìn ṣe bùgbé yìí o. Àríkẹ́ pàpà lóyún fẹ́ gbọ́n ẹ̀. Ìgbọ́rí.
Sórí alẹ́ bí oṣù lọ́rọ̀ ẹ̀ tó mu tí ó tó tún wa mọ́tò ẹnu kó lé bí oṣù kó bóṣù lọ ni. Sórí eyín tó wà nínú ẹ̀ yẹn tó bá kọ̀ tí ò yọ lẹ́rọ̀, igi ni màá fi bá gbọ́n yọ.
Ẹ wá o, ìyẹn lèmi ò lọ́wọ́ sí o. Tẹ bá mọ̀ pé ẹ̀ ní gboyún inú ẹ̀, ẹ jẹ́ kó máa lọ láyọ̀ àtàlàáfíà.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Kí ni bọ́dà fẹ́ fọyín ọmọ àlè ṣe? Oyún ọmọ àlè. Orí Fúlàní ò ní burú títí kó sì jí mẹ́rẹ̀.
Ẹ ti sin eléyìí náà o, nítorí tí búrọ́dẹ̀ ò bá ṣe, oyún ò lè dé o.
Wo ọ̀rẹ́, wàá gbélé gbọ́. Bẹ́ẹ̀ ni, ikú tó ṣe ó pa lórí kò ní kò láwùjọ rárá.
Really? Take it easy o.
Òótọ́ ni mo sọ fún ẹ.
Take it easy o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run dájú, ẹ jọ̀ọ́.
Ẹkún dayọ̀, ẹkún ṣọ́ọ̀ṣì náà kú. Kí ló dé sí kí ló ṣẹlẹ̀ sí ọ?
Ewu mi ò mọ bó tó ṣẹlẹ̀, ṣàbá mi bẹ̀ wọ́n.
Ẹ dágbére fún ọkẹ tó sọ̀rọ̀ ọmọ yín tẹ̀ mọ́ lọ ni, àbí kílẹ̀ yìí náà ìfọwọ́ kàkiri kára pa.
Ẹ ṣe mọ̀ pé màmá nìkan ló wọ̀ ní ara wọn ò dé yá. Àṣà èkè kì í lọ báyìí máa ń lọ ta máa ń padà wá ní yọjá.
Sẹ́lẹ̀ ìsẹ́lẹ̀ ẹ̀pẹ́ ni.
Mi ò tiẹ̀ mẹ́jà bá wa bẹ̀ wọ́n.
Kí wọ́n lè ṣẹṣẹ ní kẹ́ ẹ máa lọ, kí lẹ ṣe?
Ejò ẹ ṣàbá wa bẹ̀ wọ́n, ẹ má wà.
Jáde jáde nu kó sì jáde.
Ọmọdé ló ṣe mí.
Kí ló fẹ́ wá ṣe sí? Ẹ́ kí ló fẹ́ wá ṣe sí? O ò ṣẹ̀ máa ṣe ṣọ̀ṣẹ̀ ń ṣe ni. So ẹ̀yin wà nù ilé yìí, ẹ̀ ọ́n pa yín jẹ mọ́nu ilé yìí mi ò dẹ̀ mọ̀, àbí? Ó ti dà. Wo ìwọ ń tiẹ̀, èyí ò ṣe ọjọ́ ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹ ti yé mi, mo mọ̀ pé òun gba bribe. Wo jẹ́ kí n sọ fún yín ẹ̀yin méjèèjì, ìjọ tẹ ti tẹ́sẹ̀ burúkú wọnú ilé yìí, business mi ò lọ déédéé mọ́. Bí kí n máa lálàákàlà, kí kẹ́yẹ máa lé mi. So ẹ sọ òṣì tẹ kó wọnú ilé yìí, mo fẹ́ kẹ́ kó jáde. Àwọn ní tí téèyàn kan ò bá bàjẹ́, tẹlòmíì ò lè da. Iṣẹ́ yín ti parí. So kẹ́ ẹ fún ẹlòmíì ṣáàṣì kó wọnú ilé wa. Ẹ gbọ́ àbẹ́ ìdáhùn.
Ẹ dákun, ẹ dákun, sẹ́kọ̀ọ́ sàṣẹ ọlọ́ ẹ dákun.
Ṣó máa tẹ̀lé wọn?
Ara sà.
Ó dàbẹ̀ ní pé iṣẹ́ ti tiẹ̀ gan ti tán.
Ara sà ọ̀sẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ó yẹ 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 kó nu ilé mi.
Ẹ pàṣẹ fún jà lọ, ọ̀gá ni ẹ máa lọ, ẹ dákun.
Ṣé ẹ fún ìkọ̀kọ̀ jáde kó nu ilé ṣé yá wèrè ni?
Wọ́n ní ẹ bọ́ ta. Ọ̀gá ni ẹ bọ́ ta.
Ó mọ ṣe ẹ̀ nígbà
Ọ̀gá ni ẹ bọ́ ta. Ẹ máa lọ lẹ̀ yá yìí, kí ni sẹ́yìn nìsín? Ọ̀yá ẹ̀kọ́ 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 ẹ dákun. Ẹ̀kọ́ ẹ̀kọ́ wọ́n ti kó sàwọn ọ̀yá ìta ìta
look at this one. Ẹ ti ń jẹ dòdò, ẹ
Bó
ìta.
ti ń jẹ dòdò láti
pẹ́
Ọlọ́run ó sì yín.
kékeré.
títí bẹ́ẹ̀ bá wà òkun o.
Ẹ láti kékeré yín ẹ ń jẹ dòdò, ẹ̀yin ọmọ òṣì.
Bó pẹ́ títí ìmọ́lẹ̀ àtàn o. Bó pẹ́ títí bẹ́ẹ̀ bá ń jìyà o. Lọ́jọ́ kan lọ́jọ́ kan adùn ń bọ̀ o. Bẹ́ẹ̀dá bá ń ṣe bí sí mọ́lẹ̀ o. Lọ́jọ́ kan lọ́jọ́ kan ẹ̀san á dé.
Solomon Close là ń lọ.
Ẹ wọlé 500 lówó yín o.
Ah, ẹ wò, ẹ jẹ́ fún yín 300.
Ẹ̀ ń ṣe ẹ̀dẹ́kọ̀ ni. Ẹ mọ iye tó ń tepo ń sìn àbí?
Ẹ ò dá máa fún yín 400.
Ó yẹ wọlé, màá mánéjì ẹ bẹ́ẹ̀.
Àǹtí mi, ṣe tọ́jú owó síbì kan ni àbẹ fi owó pamọ́ síbi tí mi ò mọ̀? Ṣe mọ̀ pé kò sówó kankan lọ́wọ́ yín?
Ẹkúndàyọ̀ ní sùúrù, jẹ́ kí n speak wọn máa gbé wa.
Ó spíìkì mi àbí? Èmi ṣe ẹ̀dẹ́kọ̀ ni kí wàá gbé yín lọ́fẹ̀ẹ́ àbí?
Rárá o, mi ní kẹ́ gbé wa lọ́fẹ̀ẹ́ o.
Ọ̀fẹ́ lèmi ń repo sí máṣíìnì àbí?
Ẹ ní sùúrù, ẹ wò ibi tá ti ń bọ̀, wọn ò jẹ́ ká mú pọ̀sì wá débi tá fẹ́ mówó. Ẹ wò, tẹ́ bá gbé mi dé ibi tá à ń lọ, màá gbowó fún yín.
Ẹ máa gbówó fún mi.
Ẹ
Tí máa lọ dán tí ẹ fún mi lówó mi. Ṣé ẹ ti rẹ́yìn méjì ẹ tó mi pàjẹ́ lẹ́ẹ̀kan náà o.
a máa fún yín, a máa fún yín.
Ó yẹ wọlé, ẹ wọlé. Fábíire mélòó tí ẹ lè ra ìtí tí mi nílé gbé.
Ìyá rẹ̀ o, ìyá rẹ̀ o, ìyá rẹ̀, ìyá rẹ̀, má jẹ́ jìyà
Ẹ wọlé síbẹ̀. Ẹ náà lẹ jẹrù bí ṣékùtọ̀run lẹ ti ń bọ̀ ni. Àbí Liberia.
Ẹ má gbé wa ṣubú.
Ọlọ́run, mi ò fẹ́ láyé mi o. Jásí kòtò, jásí gègé, lọ́nà ògo, lọ́nà ọ̀la, ẹ̀dá mi wá sí ojú àrító, kó tó débi tó Máyọ̀ mi kú o, Máyọ̀ mi kú o, àṣẹdá.
Ọ̀gá ọ̀gá.
Ṣé wàá fà wá?
Ẹ káàbọ̀, ẹ gbọ́ àlọ́ bàbá.
Hamidu, bá mi pe Àríkẹ́ Àtẹkúndayọ̀ kó wá kẹ́rù inú mọ́tò yìí.
Mọ́. Ah, ọ̀gá wọn ti láwọn mẹ́rin jáde. Ọ̀gá ti lé wọn jáde tèfètèfè.
Ọ̀gá lè ta ni jáde.
Pẹ̀lú ògo Ọlọ́run àwọn méjèèjì.
Ẹ̀ńtí aláì sọ pé wọ́n ti lé wọn kúrò, like wọ́n sínú ilé ìmọ̀, wọ́n ti kẹ́rù wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kí ló sọ pé ṣẹlẹ̀?
Ọ̀gá bínú gan ni o. Tí wọ́n wọ̀n èmi gan lépè.
Why? Mommy, can you hear that? Why tọ́ yẹn máa ṣe bẹ́ẹ̀?
Ọ̀gá bínú gan ni.
Ewo tí ẹ̀ ní sùúrù.
Wàláì, ọ̀gá bínú gan ni o, wàláì.
Moyin, Moyin, jẹ́ kí orí ẹ pé, jẹ́ kí orí ẹ pé kó mọ nǹkan tó ń ṣe, ṣó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ ṣá. Whenever tí èmi àti dáàdì bá ti sọ̀rọ̀, má máa gbẹnu ẹ̀ sí mọ́. Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́, iwájú lé síwájú kí pàkọ́ tó tẹ̀lé. What's the meaning of all this now? And Dad, I'm still on it. Tí Àríkẹ́ àti àbúrò ẹ̀ ò bá ti padà wá sínú ilé yìí, then I'm out of this house.
Oh, bá out of this house. Kóhun ẹ̀ kò lọ sẹ́ni wíwá, wò jẹ́ ǹsán kankan fún ẹ. Ọ́níjọ́ tí ọmọdé bá kọlu làbẹ́làbẹ́, ohun àtẹ̀jẹ̀ ló ń wọ̀lú. Kóhun ẹ̀ kò ràrìrà. Kí ni tèmi ń bẹ̀?
Ọlọ́run ní jẹ́ ẹlẹ́dàá mi kọ̀. Kí ló dé tá a fi pè bára wa sọ̀rọ̀ lólé? Kí ló dé? Ọlọ́run ní jẹ́ kọ́mọ mi rárìnra o.
Ẹ sọmọ nìyí tó bí. Sọmọ lélẹ́yìí tó bí tó ń disgrace èèyàn.
Jíbọ́lá, kí ni tiẹ̀ pẹ̀lú àwọn tó kú òlé? Ẹ́.
Kí ni tèmi àbí? Fine, I think I have to make this clear to everyone now. You all need to understand this now. Oyún tó wà nínú Àríkẹ́, listen very good, èmi ni mo ní. Yes, èmi ni mo lóyún tó wà nínú ẹ̀.
Jíbọ́lá.
And I don't care tí olówó bá ń ṣọ̀rẹ́ olówó tí wọ́n ń fẹ́ra wọn, tí òtòṣì ń ṣọ̀rẹ́ òtòṣì tó ń fẹ́ra wọn. Àríkẹ́ yẹn gangan, òun lèmi kíní máa fẹ́. Yes.
Ṣé o gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ?
Yes.
Ṣé o gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Come, look here. You are a disgrace to this family.
And not even you can stop me.
Ẹ ṣé o gbọ́dọ̀ burúkú lẹ́nu? Look here, Jíbọ́lá, you are a disgrace to this family. You are a disgrace to this family. Ah, ṣọmọ lélẹ́yìí tó bí.
Ṣé ẹ̀yin lè máa dictate fún mi ni? Ẹ̀yin lè máa sọ nǹkan tí mo fẹ́ ṣe fún mi ni?
Àìsàn nǹkan èmi ló ń nawọ́ sí yẹn o.
Ṣé sọmọ kékeré ni mi? I'm not more a kid, Dad.
Èmi ló.
I'm not more a kid.
You are a kid. Don't you are not a kid.
I'm not more a kid, Dad. Come on. Don't try this with me, Dad.
O tó wájú mi sọ pé wọ́n ṣọmọdé.
No, no, no. I need to make this clear. I'm not more a kid, Dad. I'm not more a kid.
Ẹ ṣàlàyé fún mi. Ṣàlàyé fún mi pé òṣọmọdé. Ẹ ó di sórí ṣọmọ nìyí tó bí. Àwọn ṣé ọmọ lélẹ́yìí ṣọmọ ní Jíbọ́lá yìí. Ẹ tó fẹ́ dójú tì wá ṣọmọ lélẹ́yìí.
Jásí kòtò, jásí gegele lọ́nà ògo lọ́nà ọ̀la. Ẹ̀dá bí wọ́n sí ojú àrító kó tó débi tó ń lọ.
Ọ̀rẹ́, my friend, ah ah, báwo ni ọ̀rẹ́ mi? Ó mà tójọ́ mẹ́ta. Ìwọ tẹ̀ ń pèèyàn rárá, kí ló dé? Ṣẹ́ṣà náà ló pọ̀ tó yẹn. Àbò tí ń bọ̀ nílé ló jẹ́ kó pè mí. Mo sọ bẹ́ẹ̀, I thought as much. Ìpè wàá kàn déédéé pè mí just like that. Anyway, mo ti dá sí ẹ lọ́ra, mò ń gbọ́, kí ló fẹ́ bá mi sọ? Ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ Jíbọ́lá. Wo ọ̀rọ̀ Jíbọ́lá tó mẹ́nu lé yẹn, mẹ́nu kò bẹ́ẹ̀ o, kò sọ́nà bẹ́ẹ̀ rárá. Ṣé ó dàbẹ́ ní pé ò mọ Jíbọ́lá? Ṣé Jíbọ́lá ìgbà tẹjọ wà lọ́hùn ni? Àtìgbà tí Jíbọ́lá ti délùú yìí, ìwé ẹ ti change. Ó fẹ́ ó kàn ń dojú tì mí káàkiri ni, in fact ó fẹ́ máa stain orúkọ mi. Ah, no, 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 kì í ṣọmọ. Ó dàbí ẹ ò gbọ́ àlàyé mi dáadáa. A máa fi sùúrù bá Jíbọ́lá sọ̀rọ̀ àbí kí ló sọ? Tó o bá gbọ́ ti tèmi, èmi á gbọ́ ti tiẹ̀. Màá fún wọn láǹfààní nítorí ti tiẹ̀, ẹ bóyá òun àti yẹ wọ́n á wá nǹkan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Nítorí pé mi ò fẹ́ jàtijàti nínú ilé mi. Ọmọ rádaràda mi ò fẹ́ nu ilé mi. So no problem, jẹ́ apá tí wọ́n ti.
Ok. Ẹ wọ́n á jọlẹ̀. Ẹ ṣé ọ̀rẹ́, bá mi kí family ẹ̀. Ìgbà wo ló ń bọ̀ nílé jàre? Ìgbà wo ló ń bọ̀ nílé? Ẹ mo ti miss ẹ o.
Mọ́mì, mọ́mì, ṣe rí àríro eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Téèyàn bá ń rìn nínú odò tó tó odò, téèyàn ń rìn nínú omi tó tó omi, inú ibú tó tó ibú, á rí ẹja tó di tì. Kò sí nǹkan tuntun tí ń ṣe sọ tẹ́lẹ̀. Kò sí nǹkan kan tó burú nínú nǹkan tí Ọlọ́run bá ṣe fún wa tá a bá try láti fi ran ẹni tí ò tí ì ní tó wa lọ́wọ́. Àná ẹni tá à ń sọ̀rọ̀ nípa ìpè mo fẹ́ kò ń ṣe pé mo fẹ́ ẹ̀pẹ̀ lásán, ó ní nǹkan ṣe pẹ̀lú ìfẹ́. I love this girl. Mommy, I love her. Mo ní láti máa fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún yín. So daddy ní láti understand. Wọ́n ní láti understand pé ìdùnnú mi yóò ṣe kókó fún mi. I need to be happy. Kò ń ṣe kó máa sọ fún mi pé àwọn ọlọ́mọ dictate fún mi pé mi ò lè fẹ́ nìkan, àbí torí pé ó jẹ́ pé nìkan wá ṣiṣẹ́ níbì kan, àbí torí pé nìkan ń ṣọ ọmọ ọ̀dọ̀, àbí torí pé nìkan manage wá mi pé nìyẹn ò kí ń ṣèyàn. No, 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 I can't take that. I can't.
Ọkọ mi, sùúrù ẹ̀ ò tó o, sùúrù ẹ̀ ò tó o. Ṣé wo ò mọ̀ yìí pé irun olówó jẹun jẹ́jẹ́, àwọn olùṣẹ́ á jẹun wọ̀mùwọ̀mù. Òtòṣì tó bá ń bọ́ lọ́rọ̀ yànjú, ebi ló ń parú wọn kù. Ó máa ṣe sùúrù ni. Èmi náà mọ̀ pọ̀ mọ̀ yìí dáa, ó dẹ̀ níwà tútù, ó ti lè rè wá, àmọ́ ó mẹni tá à ń bá fà á yìí, a máa ṣe sùúrù ni. Sùúrù ẹ̀ ò tó o.
Fine, mọ́mí, ṣe tẹ rí nǹkan tí mo fẹ́ lò, mo ti gbọ́ látẹnu tí yín. Ẹ̀yin náà mọ̀kọ́ ọmọ tó níwà ní àbí ẹ mọ̀kọ́ ọmọ jẹ́jẹ́ ni. So ibi tá a fẹ́ gbòbí sí ibi tí lálẹ́ wù ń bẹ̀.
Ẹ má wà díẹ̀, ẹ má kó bá mi lọ́dọ̀ bàbá ẹ,
Kó mọ́mí, mo máa ní sùúrù, ẹ understand? Ẹ ní sùúrù mọ́mí, ah, mo ní láti máa sápamọ́ lè pọ́pùsì mi kí n tó sọ̀rọ̀. Mo máa ní sùúrù fún wọn, fine. But tí wọ́n bá kọ̀ tó bá náà wọ́n fẹ́ understand pé mo need láti ṣe nǹkan tó bá wù mí, then
má kó bá mi lọ́dọ̀ bàbá ẹ wọ mọ̀ yìí. Ẹ ṣé crime ni bí mo tún ṣe support ẹ yìí ni? Mo ní màá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, á dẹ̀ gbọ́. Mo mọ̀ pé á gbọ́ níbi tó ti ń gbọ́. Wíwó fúnra rẹ̀ wá wá ṣe sùúrù gan o.
better kẹ́ bá wọn sọ́kọ́ gbọ́ kán gbọ́ dáadáa mẹ́rin.
Màá bá a sọ.
Kán gbọ́ tó bá máa gbọ́, tó bá dẹ̀ ní gbọ́ kó jẹ́ kí n mọ̀.
Ṣó tí wàá ń bínú nìyẹn ni? Bàbá yà máa pariwo, òun náà máa pariwo. Ẹ má fi mí sáàárín, ẹ má pariwo.
Bí o bá nídìí o, obìnrin kì í jẹ́ kú mọ́lú. Bí o nídìí o, ara mi o. Òjò nírọ̀ gbígbóná, mi ò nídìí o, ara mi o. Kò yẹ kó lè tó báyìí o.
Jíbọ́lá! Jíbọ́lá!
Ó ṣe o.
Jíbọ́lá! Jíbọ́lá!
Ọlọ́mọ ìjọba jẹ́ pé Jíbọ́lá ni wọ́n pa ọ̀gá. A sì kí wọ́n kí wọ́n kí wọ́n dára lóhùn nítorí ọ̀rọ̀ Jíbọ́lá yìí náà. A sì kí wọ́n kí wọ́n tẹ̀ dára lóhùn. Wọ́n kàn fi wọ́n lé lọ ni.
Jíbọ́lá! Jíbọ́lá! Jíbọ́lá!
Kò sílé.
Mo ní. Níbo ló sọ pé òun lọ?
Dádì, kò ń ṣe bí jáde bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ti kó gbogbo ẹ̀rọ pátápátá, wọ́n ti fi lélẹ̀ fún wa. Ó túmọ̀ sí pé wọ́n bá gbé bíbá ẹ mọ́.
Ẹ ìyá ọlọ́mọ ẹwẹ́, níbo ni ó sọ fún ẹ pé òun lọ?
Kò dágbére o, mo ṣàkọrí pó kẹrù.
Ara mo rí mo lójú ológo rẹ ọkàn kẹrù. Okay. Jíbọ́lá, níbo ló wà? Look here, mo fún ẹ ní 2 hours láti padà sínú ilé yìí. Yes, màá kó ẹ lọ́mọ. I will disown you. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Idiot. Mo mọ̀ pé àjọmọ̀ yín ni. Ìyá ọlọ́mọ, mo mọ̀ pé àjọmọ̀ yín ni. Òun sọ fún mi pé wo ìwọ ò mọ ibi tó lọ àbí. Wo jẹ́ ẹ sọ kọ́kọ́ fún ẹ. I'm still the head of this house. Ẹ tẹ́ bá dẹ̀ fẹ́ kí ìgbàgbé wa kó rọrùn nínú ilé yìí, nǹkan tí ń bá fẹ́ lẹ̀ máa bá mi fẹ́. Ẹ mi ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ilé yìí o. Mi ò mọ̀ rárá ni. Mi ò mọ̀ àtọ̀. Ah, Jíbọ́lá kò nínú ilé láì sọ fún mi.
Ṣé orí nǹkan tí Jíbọ́lá dá sí mi lọ́rùn báyìí? Ẹ bẹ́ẹ̀ yín pé mi dẹ̀ kí n bá sọ̀rọ̀. Ṣé orí nǹkan tẹ́gbọ̀n ẹ̀ dá sí mi lọ́rùn báyìí? Ẹ pé dẹ̀mọ̀ pé tí bàbá yín bá sì bínú báyìí, ẹ ó kẹta máa rán ọ̀bẹ báyìí. Ah! Èlò, èlò Jíbọ́lá, èlò ọkọ mi.
Torí Ọlọ́run, ẹ máa bọ̀ ńlẹ̀. Ibi tó wà yẹn kò lè dàbí ilé. Ibi tó wà yẹn báwo ló ṣe fẹ́ wà òkè ń bẹ́ẹ̀? Ìyálòdì ẹ̀yìn gbẹ̀tì tó bá dé kò lè jọ ọmọ ẹgbẹ́ lọ. Máa bọ̀ ńlẹ̀ ọkọ mi torí Ọlọ́run. Ò ní wálé. Ó dààmú ti gbọ́ ọkọ mi, júwe ibẹ̀ fún mi. Tí kò bá wálé kémi wá wò ẹ́. New Land Estate House 4 ní Alápẹ̀rẹ̀. Màá débẹ̀ lọ́la. Nǹkan tèmi náà ò balẹ̀ nígbà tí mi ṣe olórí burúkú àbíamọ. Màá wá síbẹ̀. Àláìláì mi lè jẹ́ kó mọ̀.
Àṣírí tó rọ̀ mọ̀rọ̀ yóò sóhun la ó máa mọ̀ o. Kí ló ń bẹ níbẹ̀ kò yé wa. Ó máa ga, ó ṣe o, ó máa ṣe, ó ga o.
Èwo lẹ fẹ́ bá wa rà o?
Bí o bá nídìí o.
Ọjọ́ ló ń pẹ́, ìpàdé ò kì í jìnnà. So o rò pé ọjọ́ tó dá kò ní pé mọ́ àbí? I'm here. Where is my money?
Ẹ wò, ẹ kú ní bínú náà ni. Ṣe rí changing of government, òun ló fa nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Gbogbo bí tá a ti ń gba ọjà, á ti ẹ̀ rí ọjà kankan gbà mọ́ bẹ́ẹ̀ mọ́.
Kí ló kan ìgúnnugún nínú orí dídì? Owó mi ni mo wá gbà, mi ò wá síbí báyìí láti wá máa bẹ́ẹ̀ rojọ́. Bí mo ṣe débi báyìí mi ti expect pé kó la ẹnu ẹ láti sọ pé o fẹ́ bá mi sọ anything. Just pay me my money and let me leave.
Ẹ wò, tíṣu bá ta, inú olóko náà máa dùn. Ṣé gbogbo mo ṣe ń pàtẹ́ ń bíbá, wọ́n dàbí pé ní mi ò wá ní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ń bẹ̀ yìí for the last time. Ẹ fún mi Saturday kí wàá sanwó yín.
Hey, hey. Ṣé gbogbo yín ẹ̀ tiẹ̀ ní ọ̀rọ̀ méjì lẹ́nu ju ẹ jọ̀ọ́ má, ẹ má bínú kẹ́ máa tẹ́wọ́ pẹ́pẹ́? Is that a means of payment? No, kò yé mi mọ́ ni because gbogbo yín èèyàn lọ́bẹ̀lẹ̀ ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ má. Báwo ni ẹ jọ̀ọ́ má ṣe já mọ́ owó? Family business tí family problem yín tó bá gbogbo yín rádaràdà rédèrèdè nìyẹn. How is that my business? Pay me my money. That's the only language I understand. Ó dàbí pé ti sign pẹ̀lú yà pé yà náà lè máa jẹ́ kú because ọ̀nà ọ̀dà tó fi ní jẹ́ yà. Nígbà tó bá jẹ́ pé ẹni tó fẹ́ ṣàánú fún ẹ, tó fẹ́ tún láìfẹ́ ṣe, tó fẹ́ ní pé káyé ẹ̀ dà kó yé pọ́n kiri báyìí, tó fẹ́ sọ ẹ́ dobìnrin gidi, tó fẹ́ sọ ẹ́ dèèyàn láwùjọ, tó jẹ́ pé olóorí ẹ̀ òun fojú ẹ̀ gúngi. No, tell me. You know what, woman? Má rojú pípọ́n mi o because this side tó ń rí òun ló dáa o. Just pay me my money kó dẹ̀ jẹ́ kí n máa lọ.
Mo ṣáà ń bẹ̀ yín náà látẹ̀kọ̀ bẹ̀ ṣe dé ni. Ṣé torí pé mo jẹ́ yín lówó ní kí n lọ ta àwọn ọmọ mi ni?
Did you hear that? O gbọ́ nǹkan tí nuisance nitwit yín bá mi sọ. No, ìwọ dẹ̀ dúró síbẹ̀ o káwọ́ rẹ̀ bí ẹni pé wá ṣe fashion parade ń bí báyìí.
Mo má bá mi sọ àǹtí ẹ̀yin kó bá sọ̀rọ̀.
Ìwọ ń sọ fún èmi pé ṣé kò lọ tàwọn ọmọ ẹ.
Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Jọ́ torí Ọlọ́run, ṣé àwọn ọmọ ẹ gan ní value?
Mi ì lè torí pé mo fẹ́ fún yín lówó kí a máa sọ̀rọ̀ sí mi anyhow. Onígbèsè tí ò bá gbẹ̀mí, ó máa gbẹ̀mí ni.
Màá dìdì lọ wá pankẹ́rẹ́, màá lù ẹ̀, màá ṣe é yàtúyàtú yàtú.
Mẹ́tàlẹ́ ò tó bẹ́ẹ̀.
Kò sẹ́ni tó máa bí mi.
Wàá lù mí níwájú ṣọ́ọ̀bù.
Màá discipline ẹ bèbí.
Wàá láwọn ò ní ṣe irú ẹ̀ mọ́. Wà á ti ta ni.
Ìwọ yìí, ìwọ yìí, ṣé wọ́n léyàn ni?
Wà á ti ta ni.
Ọléyàn náà ọ̀bẹ sanwó.
Ó máa ṣe o.
Just look at this woman and you're just there.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí ló fariwo?
Ó máa ṣe o. Ó wá sí mi lówó, mo dẹ̀ ní mi tí lówó lọ́wọ́. Dẹ̀ ní pé láwọn ò ní gbà mí dẹ̀ mọ́ tó fẹ́ gbà mọ́ lẹ́yìn owó.
Ẹ ta ni Mr. Rainbow ẹlẹ́nu rírun tó ń datọ́ lẹ́nu yìí?
Ẹni ń pariwo, ẹ̀ ń pariwo bí gbẹgbẹ́ ń fà mí, kí ló ṣẹlẹ̀? Àti bẹ́ẹ̀ mo ti wá tí mo kàn ń gbáriwo yín, mo ń gbáriwo yín, mo wọ́n pé ta ló ń bá àǹtí mi fà mí báyìí? Ẹ ṣé ẹni tẹ́lẹ̀ ìṣòjẹ́ tẹ́lẹ̀ dámú tẹ́lẹ̀ nà pa ni? Ẹni ń pariwo, ẹ máa lu, ẹ máa lu. Tí bá wò máa lu ìlànà máa wà máa pàtó mọ́lẹ̀ máa wọ́n mọ́tò náà.
Ọ̀dàlẹ́lẹ̀.
Ẹ ṣeun daddy, adé máa come back láti wá máa jíṣẹ́ lórí nǹkan tó sọ fún wa.
Ọlọ́run ní kẹ́ jẹ́ ká fọpẹ́ fún.
Ẹ ṣeun sir.
Ọlọ́run la máa fọpẹ́ fún. Nǹkan tó kàn ṣe pàtàkì, ẹ má gbàgbé ìkìlọ̀. Ẹ gbìyànjú láti mú ìkìlọ̀ yín, ẹ jẹ́ kí nǹkan yẹn kó ó ti yé yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín.
Ẹ ṣeun sir. Màá dẹ̀ máa pè é lóhùn ọ̀rọ̀ tájọ sọ yẹn sir. Ẹ ṣeun sir.
Ẹ àǹtí, ẹ̀mí Ọlọ́run dẹ́kun sẹ́yìn náà. Àǹtí, ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi pé èṣù ti tẹ pàkúté kan lẹ̀ fún yín nípasẹ̀ àwọn ọ̀rọ̀ ẹnu yín kan, àbí ìrìnsí yín, àbí àwọn nǹkan kan tí ẹ ti fi ẹnu ṣe. Kí nǹkan yìí wá lè yí kúrò lórí yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ lọ ra nǹkan bíi súwìtì fáwọn ọmọ kéékèèké àbí bisikíìtì. Tẹ bá rà á fún wọn, ẹ pín. Tẹ bá pín fún wọn, ẹ rí i pé ogun èṣù yìí á yẹ̀ kúrò lórí yín.
No, that's not possible. Ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tẹ́ ẹ sọ náà, báwo mo ṣe máa kó àwọn ọmọ kéékèèké jọ tí máa ní pé mò ń pín nǹkan fún wọn? Ṣé kán lé ní mò ń ṣe sàárà ni àbí mò ń lọ ICK wọn? In this present generation? Ah, no.
Tẹ́ ẹ bá lè ṣe é, àwa bá yín ṣe é. Ẹ mú owó yẹn wá sínú ìjọ Ọlọ́run.
Tí n bá fún yín lówó, ẹ̀yin á ṣe.
Ìkìlọ̀ ṣe pàtàkì.
Okay.
Ìgbọràn ó ṣe pàtàkì. Ṣé gbọ́ mi?
Ẹ ṣé, máa get back sí yín.
Ẹ ṣeun dáàdì, ẹ ṣé sà. Màá dẹ̀ pè yín tó bá ṣe máa jẹ́.
Ó dáa, ẹ pè mí o, ẹ má gbàgbé.
Ẹ ṣé sà.
Wá mi náà, wá wá wá. Súnmọ́ mi. Ṣé àwọn pásítọ̀ aláṣọ pípọ́n tẹ máa ń bá náà lélẹ̀? Ìwọ òré lèyìn ni. By their look, you will know them. Ebi na lele, I never chop ni. Irú ìran wo lélẹ̀ ìfẹ́ máa rí? Ìran tó bá ń rí gan ìran báyìí báyìí ni. Torí pé kò tí ì jẹun yó. Òyìnbó yín sọ̀rọ̀ tètètètètètè, ó ń sọ̀rọ̀ bí ẹni tẹ́bi gan pa. Ṣé o ò gbọ́ tó ní pé kí n mówó wá ni?
Sista mi, ẹ ṣe kó tí pásítọ̀ yìí ní pé kẹ́ ẹ ṣe o, ọ̀rọ̀ wọn màmá ń ṣe.
Gbẹ́nu ìsọ̀njọ́. Wo, now let me tell you. Ọmọ iná làárọ̀ sí náà. The next time tó bá tún di pé olóń tojú bọlé olóńba. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá nǹkan tí ò sọnù kiri, tẹ́ ń wá nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la lénìí. Ṣé kò mọ̀ pé mi ò sí lára yín, okay?
Àǹtí mi, ẹ jẹ́ ká ṣe nǹkan tí màá yẹn ní pé ká ṣe, ọ̀rọ̀ wọn dẹ̀ máa ń ṣe o. Ọ̀rọ̀.
Gbẹ́nu ẹ̀ sọ̀njọ́. Wọ́n lé sínú mọ́tò fún mi jàre. Ah! Ìmọ̀ ẹ̀ tó fi.
Yé yé yé, àǹtí mi, mo dẹ̀ sọ fún yín tó o. Àǹtí mi, mo dẹ̀ sọ fún yín tó ẹ̀.
Kóredé jọ dìde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí ni?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Tó pààyàn sí ibà wọn ní kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Yàrá ọ̀ lè bẹ́ anybody bíbí o, bíbí la máa wà, wọn ò lè bẹ́ anybody bíbí. Tẹ́ pààyàn sílẹ̀ wá ní kọ́ bá yín bẹ̀, ọ̀ lè bẹ́ anybody bíbí, ibi la máa wà, wọn ò lè bẹ́ anybody rárá.
Dìde, Kóredé jọ. Kóredé, Kóredé jọ dìde wojú mi. Kóredé, yé, ẹ jọ̀ọ́ ẹ bá mi pé. Ẹ bá mi pé. Ẹ bá mi pé Kóredé dìde.
Madam, it's okay, it's okay, it's okay, it's okay. Madam, stand up.
Get her arrested.
Hello, stand up.
Ẹ tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn.
Ṣé bẹ́yìn lọ̀gá?
Ẹ Múyin Múyin tẹ wá wá, jọ̀ọ́ má bínú. Wo, mò ń rò kankan pẹ̀lú nǹkan tó sọ yẹn o. Sórí má ta láwìn, ká má tó jẹ́ ó pẹ́ nígbà ojú kan náà ló máa padà já sí i. Èmi ìbá ní pé tó bá délé, bí tó bá di lálẹ́, kó o pe dáàdì kó o sọ fún wọn. Àbí ọ̀la kọ́ ló sọ pé mọ́mì lọ síbẹ̀ yẹn ni?
Ọ̀la ni. Àmọ́ ṣé kò ní wọ́n dàbí pé mo fẹ́ dẹ́jà mi sílẹ̀ pẹ̀lú gbogbo tó ti wà lẹ́tẹ̀lẹ̀?
Èmi ò rí bí ìgbà tó máa dá wàhálà sílẹ̀ o. Ṣé wọ́n mọ̀ pé babaláwo tó ṣe àléèbá fún ẹtu, òun náà ló ṣe àlémú fún ẹkùn? Tí ẹkùn bá dẹ̀ ti mú ẹran tán, kí ló tún kù? Àbùṣebùṣe ni o. Ó ti parí nìyẹn.
Ọ̀rẹ́, má rọ̀, jẹ́ ká lọ. Má bọ́dá ẹ jẹ́ à lọ.
Àwọn kan ń jìyà, àwọn kan ń jọrọ̀.
Wo ṣáà take it easy ṣàṣọgbọ́n kó dẹ̀ drive carefully o.
Ìwọ sí ń gorí wọ̀ sí, bẹ́ẹ̀ ni ò máa ráyé jẹ́. A ò rẹ́ni bàlá, ọ̀la kì í yá o. Ojú ẹni máa là àrí ọ̀run, jásí kòtò jásí gegele, ṣóhun lọ́nà ògùn o, ṣóhun lọ́nà ọ̀la, kálábà mọ́ bí tá ò ti là, a ò bá gbà bẹ́ẹ̀ lọ kíá, ká lè là ká ní ìsinmi. Ìyàrá o, ìyàrá o, ìyàrá, ìyàrá, ayé jìyà Ọlọ́run mi ò fẹ́.
Ẹ má bínú, mo ti kànlẹ̀kùn títí mi rẹ̀ ní dá mi lóhùn.
Ẹ bá ti dúró tó wá sí gé pé ajá wà ń bí o. Ah, tá lè béèrè, tá lè béèrè.
Ẹ má bínú, ọmọ mi ni mo béèrè.
Ọmọ yóò lè béèrè.
Jíbọ́lá.
Àjíbọ́lá.
Bẹ́ẹ̀ bó ṣe ń yọ wá síbí nìyá àbí? So bí wọ́n ṣe ń yọ wá bí nì? Mo bèrè ṣé bó ṣe ń yọ wá bí nì?
Mi dèbí rí.
Ìwọ òde bí rí.
First time tí mo wá rèé dàbí mi dèbí rí dà. Mi dèbí rí.
Ó máa bá yọ ọmọdé yìí jẹ́. Ó rí pé ọmọ àlè ni wọ́n. So ibi ìlò wa sá pamọ́ sí, tábẹ̀ sí ní dààmú lé ẹ́ ìwọ tiẹ̀ wò ó jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Ẹni tó bá sọ pé kí n má jèrè ọmọ mi, òun àtàwọn ẹbí ẹ̀ ni ò ní jèrè.
Ah, daddy yẹ.
Ó ní jèrè àwọn òbí ẹ̀ bó ṣe bó ti wù kó mọ.
Dad, ẹ need gbogbo eléyìí náà, ẹ need gbogbo eléyìí tẹ̀ ń ṣe náà. Ẹ ń ṣépè fọmọ ọlọ́mọ ni.
Màá ṣépè fún, màá ṣépè fún.
Ẹ má ṣe.
Ṣó fẹ́ bá yé ẹ jẹ́ ni?
Daddy, kò òun kọ́ ló kò kọ́ mi ní anything, mo kí n ṣe ọmọ kékeré náà. Kò ṣòun ló ń kọ́ mi ní nǹkan kan, ẹ má ṣépè fún.
Ó ń ba yé ẹ jẹ́, màìjà, ó ń ba yé ẹ jẹ́ tó bá mọ̀.
Daddy, I don't like.
Oníranù, ó wá jókòó sábẹ́ obìnrin bì.
Náà ṣé mi ní mọ nǹkan tó bá dáa fún mi ni?
Ẹ ṣé ò gbọ́.
I know what is good for me, Dad. I know what is good for me now. Ó ní ẹ̀ bá tó máa dààmú ara yín bọ́ta náà, ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ń gbádùn ni.
Àpèkẹ́.
Orúkọ mi nìyẹn o, ẹ jọ̀ọ́ mi mọ̀ yín o.
Yé! Wàhálà ti wà, wàhálà ti wà o. Yé! Yé! Ah!
Mákùnrin ẹni tí ò mọ̀ wẹ̀ ẹ pé ó má kan lodò torí sàn ojú agbami le. Ajé ògúngún nísọ̀ onísọ̀ bùjí ọ̀nàmọ́náyé ọ̀nà àgbàlagbà ta poroporo. Ajé ẹlẹ́wù ẹ̀tù ọlọ́pàá àgẹ̀mọ aníyèkáyé oníkùnmọ̀ ẹkùn òun lọ pè tó fi dà lálẹ́ gàràgà. Onígun ṣe tọ́pá lórí àkàlàmàgbò dán wò ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn àgbámìrere tó dán wò ó yọ̀wó lórí sarasara. Òun lẹyẹ dán wò tó fi ń sunmí sànpọ̀nná dán wò ó yàgbẹ́ ẹ̀jẹ̀. Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọ kékeré.
Ẹ wò bàbá, ṣé kí n sòótọ́ fún yín? Ṣé ẹ rí gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ mọ́tò wíwà? Ẹ gbogbo wọn ló ti kọ́lé mọ́lé o, tán dẹ̀ ní owó lọ́wọ́. Ẹ̀mí yìí nìkan náà ni o. Ọkọ ìyàwó ajínasẹ̀ tó ń náwó ajígbọ́n ni. Ẹ wò ó, n fẹ́ ṣe, n fẹ́ ní owó, fẹ́ ní owó. Bó tẹ̀ jẹ́ gbà díẹ̀ kémi náà tẹ̀ kí n gbádùn ayé mi, ẹ jọ̀ọ́.
Kì í ṣe pé èlé ṣe fún ọ, àmọ́ tá a bá parí iṣẹ́ ajé fún ọ tí ọba wa bẹ́lẹ̀dá rẹ mú kọ́.
A ó máa bẹ́lẹ̀dá mi mu bàbá. A ó máa bẹ́lẹ̀dá mi mu, ẹlẹ́dàá mi máa rọ̀ mọ́.
Ó dàbí kànga tá a gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ tí ò kán mi, tá a bá tún ní agbìyànjú ká máa gbẹ lọ kò lè kán mi, ká síwọ́ bíbẹ̀ ni.
Ẹ wò ó bàbá, tèmi máa kan omi, ẹlẹ́dàá mi máa rọ̀ mọ́. Ṣé rí, mo ti bá kinní yìí sọ̀rọ̀, ó dẹ̀ ti jẹ́ kí kó yé mi pé ìgbàkigbà tó bá ti yá, òun máa gbè mí. Ẹ wo, máa ṣe o, máa ṣe, ẹ gbọ́dọ̀ ṣe fún mi ni.
Kò burú, yóò ná ọ lówó díẹ̀.
Bí èlò?
1,000, 1,000.
1,000.
Bẹ́ẹ̀ ni, lọ́nà 100.
100,000.
Bẹ́ẹ̀ ni. Ajé o, ajé o, ajé òkúkú ní sọ atẹ̀fúnṣẹ́ṣẹ́ olóde yìnyín adé afúnpọ̀n tí ṣèyá òṣùpá atẹ̀málẹ̀ òkun gbòò adé afún ajé tí ń ṣe àrẹ̀mọ onígbò bọ́bọ̀ orí ọbọ̀ ò lè ṣe bẹ́bẹ́ bọ́ sọ̀run orí ọ̀sọ̀run ò lè sọ wàrà àtẹ̀wé àtàgbà eré ajé ńlá sáàkiri ọ̀sáré títí lónìí ọ̀dọ́mọ òṣòro gíogí orin rìn pẹ̀lú ọ̀dọ́mọ ọ̀run ìlà ọba kébí ti fapá ṣe tó bára ráńbí ó ṣubú tí ò lè dìde bẹ̀ ló ti pàdé òrìṣà ńlá ọ̀sẹ̀rìmàgbò ó dá owó fàtí ẹ̀tẹ̀ olórí ó ní ìsúnsunlé ọwọ́ rẹ̀ ló máa fi kówó wálé wíní wíní ìsúnsunlé ọwọ́ rẹ̀ ló máa fi káwọ́ lé wò ní wíní wọ́n kí wọ́n ṣe bẹ́ẹ̀ nìyẹn mo ní olúmọkò ló sílẹ̀kùn ọ̀la àti ẹlẹ́ lónìí tájà alájà ń pajá tí pọ̀npọ̀npọ̀n lẹ́yìn wọ́n kí wọ́n ṣe bẹ́ẹ̀ nìyẹn mo ní olúmọkò ló sílẹ̀ ajé tiẹ̀ lẹ́ta ládé igbó pọnrin tiẹ̀ wá lónìí o ẹlẹ́màá ká o kókòkò màká ara ọ̀fà ìmàká aláka àgbákàwá ó sì kárí káwọ́ wọnmi kásẹ̀ wọnmi ọ̀kan nípara ìkàn bíríbírí lóde àká ìyálàká àgbà babaláka ká ọlọ́tọ̀ wọn kàràkàrà kàràgbàsà ìfálẹ̀ ṣe tẹ́ fi ń jórúkọ kámi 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 lóde ìka wọn níbẹ̀ làwọn àjórúkọ kọ́run mi la ọ̀ tó dé ọ̀run mi la ní alọ́rẹ̀ kó gbogbo fóní kàmú ògùn ọmọ káwọ́rọ́ kónú yẹmẹ wọn dé káàkiri wọn bó kàmú ògùn ládé káàkiri wọn bó kàmú ògùn ládé káàkẹta wọn dé káàkẹrìndínlógún wọn bó kàmú ògùn lẹ́mi tó ti ń forí akájẹ kápára kátàlákà léjìká lákà ṣubú lulẹ̀ lákà kú ìkànnì ń gbẹ̀lẹ̀ rẹ̀ ọ̀ka ní sunkún wọn àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo ifá ló bá wọn lówó lọ́wọ́ lówó lọ́wọ́ àkókò sọgi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ifá ló bímọ lémọ bímọ lémọ àkókò sọgi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo. Òkú rire owó tí ó máa ṣiṣẹ́ owó tó máa ná rèé.
Owó eléyìí.
Bẹ́ẹ̀ ni ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán inú igbó ní ń gbé.
But bàbá, kò fẹ́ yé mi o. Ṣé máa fi owó yìí lọ dá business sílẹ̀ ni? Àbí máa lọ rajà kan tó máa máa gbowó fún mi? Kò yé mi.
Ó fi ra nǹkan kan, ó sì dá bísínẹ́sì kankan lẹ̀, ó kó owó ní ìsìn, ó lọ dà sọnù.
Excuse me? Màá dáwó yìí nù.
Bẹ́ẹ̀ ni, ó lọ dànù.
Ah, irọ́ o. Ah, mo ṣe wàhálà kí n tó rówó yìí, bàbá. Ah, mo làágùn gan kí n tó rówó yìí, mi ò lè dánù, bàbá.
Tó bá ti dànù, ìyá mi lẹ́yìn òkú, èmi ò parí iṣẹ́ ń bí. Ibi tó o bá mọ̀ pé tó o bá dà sí, àwọn èèyàn ó tètè lè rí ìsà, ibẹ̀ ni ó lọ dà sí. Kó wá yá mi lẹ́yìn òkú.
Wọ́n á máa kó lọ owó mi.
Bẹ́ẹ̀ ni owó rẹ̀ máa kó lọ.
Ẹ̀ tó bá ti wá kó lọ, báwo ló ṣe kò yé mi.
Filẹ̀, mo ní èmi ò parí iṣẹ́ tó bá kù ní àìwọ́ lọ dànù.
Wọ́n ṣe o, owó ẹnìkan lówó ìdẹ́ ti máa dálẹ̀ o, kò ní mọ̀ pé owó òun dálẹ̀ báyìí o. Á débi tó ń lọ tán kó tó mọ̀ pé òun ti sọ owó nù. Ó má wá padà débẹ̀, á bá nǹkó ẹ̀. Látọ̀dọ̀ Ọlọ́run wá lọ́lọ́run ti ṣoore tó pọ̀ báyìí fún mi. Ó ṣèyí fún mi, ó ṣé o bàbá dáadáa. Ibi kó máa lọ sórí níbi.
Ẹ ilẹ̀ ọ̀làjú méjì ìgbà ajé rẹ̀ kárí.
Ọ̀nì.
Olúresí wádé sí mi ní mọ́wọ́ ẹ̀rà ìjìdé, àwọn ni wọ́n tẹ ìkookò nífà. Bàbá yẹkuyẹku náà pè lọ́yẹ̀kú yẹgẹyẹgẹ, wọ́n pè lọ́yẹ̀ tí kan bá yẹ kan lè yá mà kó yẹ. Obìnrin ni ọwọ́ ẹ̀rọ ló mú wá. Wá tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi wà yìí. Gbogbo tí n bá sọ kó bẹ́lẹ̀ dá rẹ lé. Kí ló kọ rẹ? Àpékẹ́ ọmọ ta ni? Àpékẹ́ ọmọ wúlè má tù. Ọ̀dà náà àpékẹ́ kọ́ gbọ́ nísìn ìmú ìmúrin tì lágbẹ̀dẹ. Gbogbo tí n bá bọ̀ sọ kó bọ́ ń lé. Agbè rẹ ò gbọ́dọ̀ ṣiṣẹ́ fáláró mọ́ o. Ilé ọlá di méjì ní kókó ajé lọ. Alùkò rẹ ò gbọ́dọ̀ ṣiṣẹ́ fóníkosùn mọ́. Ilé ọlá di méjì ní kókó ajé lọ. Lékeléke rẹ ò gbọ́dọ̀ ṣiṣẹ́ fóníkẹfun mọ́. Ilé ọlá di méjì ní kókó ajé lọ. Padà ǹlẹ́ kúrèrè ogun ogun àjàbọ̀. Àdúrà ọ̀hún rèé, Ọlọ́run máa fi bẹ ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀. Ó di olówó látòní lọ, ó di ọlọ́lá, ó di ọlọ́rọ̀, ó dèèyàn pàtàkì láàrin ìlú. Ọ̀kárẹ̀ nítorí gbogbo ara ń gbó kókó fi ṣajé. Kùkùtọ́là òyìnfọlá wọlé, òdìfọlá wẹwọ́ ló wọlé lóṣìṣìṣì ńlá jẹ́ yọ̀ mẹ́yẹ ajé ó máa yọ̀ mọ́ látòní lọ ni.
Àṣẹ bàbá.
Ọ̀kárẹ̀
Mo ti dolówó náà nìyẹn.
ó ti dolówó.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ mi.
Ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀ ọwọ́ àwò nǹkan kan o. Àwọn èèwọ̀ méjì kan rọ̀ mọ́ tó sì le.
Ṣó tó lè wọnú ni?
Ó léèwọ̀ torí ọjọ́ ọmọdé bá so oògùn ló mọ̀, kò mọ ogun tí ń bẹ lẹ́yìn oògùn. Mọ̀lẹ́bí Àpékẹ́ kankan ò gbọ́dọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ débi tí wọ́n ó sùn lábẹ́ òrùlé rẹ̀ má o.
Ìyẹn ò possible, bàbá. Ìyẹn ò possible.
Ọ̀kàrẹ̀ ọjọ́ tíru rẹ̀ bá tọwọ́ rẹ̀ ṣẹyọ ogun bẹ̀rẹ̀ nù. Bẹ́ẹ̀ ni àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan wà tí ó máa ṣẹlẹ̀ bí kéde àìyedè ó ṣẹlẹ̀ láàrin ilé kẹ̀ má gbọ́ra yín yé mọ́. Èèyàn àkọ́kọ́. Èèwọ̀ ẹlẹ́ẹ̀kejì bẹ̀, ọ̀rọ̀ wa àti Àpékẹ́ ti di ojú àti òjì ọ̀rọ̀ tí ẹ gbọ́dọ̀ fojú kanra yín mọ́. Ọjọ́ kọjọ́ tó o bá dá a lábàá tírú rẹ̀ tọwọ́ rẹ̀ ṣẹ́yọ tójú wa àti ẹ kanra yín, sọ ma wípé ọjọ́ tí ojú àti òjì ọ̀rọ̀ bá kanra wọn, ọjọ́ náà ni ẹwà ojú ń bàjẹ́.
Ìwé rẹ̀ sunkún lọ́jọ́ náà lọ́hùn ni o.
Tójúmọ́ bá mọ́, àgbọ́ poroporo odó. Tó bá dòre àjì, àgbóhùn kọ̀ǹkọ̀. Àpékẹ́ o, ọmọ wúlè mọ́tù, wá gbére tèmi kò mí lénìí. Eré òkun, eré ọ̀sà, eré igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kó wá gbé kò mí. Èmi Ọládìméjì ni mò ń porí ẹ, ni mò ń rán ẹ níṣẹ́.
Ah! Alábàjọ dáàdì, ah! Àṣé kò ṣojú lásán. Mo kàn rí ìṣòro mi lójijì. Ah!
Àṣeyàn nìkà ìkàbọ̀dé ọkùnrin yìí. Imú mà ní kàwọ́jà gbúrò àṣebí. Ìwọ ló dá ayé mi láàmú tó jẹ́ fi ọjọ́ kan báyìí nísìnyí tí máa gbádùn ìgbésí ayé mi. Àṣewò ló fi ẹrú ara mi ló fi dè mí tó jẹ́ gbádùn ayé mi. Mo gbé.
Daddy, Daddy, but why? Daddy, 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 why? Torí owó, Daddy, why?
Ah, àbájọ dádì, afẹ́fẹ́ fẹ́ bíi kíkí okòwò, ìjíjà bíi kítàkùtà tù. Dádì, àwọn retí èjì bẹ́ẹ̀ òjò kọ̀kọ̀rọ̀ aṣọ ilẹ̀ fìyà jẹ wá. Àbájọ tẹ kórìíra wa.
Daddy! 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 Daddy!
Ó bá sáré ọ̀la níwọ̀n o.
Daddy! Daddy, ẹjọ́ ẹjọ́ ẹ̀kú ẹjọ́. Daddy! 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 Daddy, ẹjọ́.
Dákun má máa fìkà ṣe o. Bó pẹ́ títí ẹ̀san ń bọ̀ wá. Sáré ọ̀la níwọ̀nba. Kó má padà wá fẹsẹ̀ kọ́. Mo bá ń sáré àsájò. Rántí rántí wá fẹsẹ̀ kọ́. Ní ìgbẹ̀yìn ọ́, má máa fagùn ọ́. Bó pẹ́ títí bẹ́ẹ̀ bá wà lókun ọ́. Bó pẹ́ títí ìmọ́lẹ̀ àtàn ó.